Muslim ní sà?
Muslim ni mí.
Muslim ní, ok.
Bẹ́ẹ̀ni.
Ẹ bẹ́ẹ̀ jẹ́ ẹjọ́, ẹ má bínú. Nínú gbogbo Kùránì láti bẹ̀rẹ̀ dé parí, láti ìbẹ̀rẹ̀ dé ìparí, ẹ fún wa ní verse ẹyọ kan tó ṣe pé tá a bá kà á, bí mo ṣe wà yìí tí mo bá yín sọ̀rọ̀ yìí, èèyàn ni mí. Mo níwà dáadáa nínú ìran mi, wọ́n ti kọ́ mi níwà. Mo níwà, kò sí nǹkan tẹ́ wá. Mo láàánú, mo máa ń ṣàánú, gbogbo nǹkan mo ń ṣe. Ẹ fún mi ní verse kan tó lè convince mi, tó lè sọ mí di mùsùlùmí nínú Al-Qur'an.
Ohun tó lè sọ yín di mùsùlùmí ni pé kò sí ohun tí Kùránì ń sọ fún wa. Ẹ̀rọ ẹyọ kan péré ni Kùránì ń sọ fún wa.
Ẹ fún mi ní verse kan tá a lè kà ń bìbà yìí tó lè convince mi.
Ẹ jẹ́ ní sùúrù, ẹ jẹ́ n sọ̀rọ̀. Ọ̀rọ̀ ẹyọ kan tí Kùránì ń sọ fún wa ni pé gbogbo ẹni téèyàn bá mọ̀ bá sọ̀rọ̀ kọjú làákàyè. Kí ni ìtumọ̀ làákàyè? Ni pé níbi tó yẹ kéèyàn ó gbé nǹkan sí ni kéèyàn ó gbé sí. Tẹ bá rí tá bá ní télọ̀, ó mọ ibi tó yẹ kó gbápá sí tó gbé sí, láfi ní làákàyè ni. Ó ń télọ̀ ni, télọ̀ tó mọṣẹ́ ni. Tá bá ní dókítọ̀, ó mọ ibi tó yẹ kó gborí sí ló gbórí sí, láfi mọ̀ wípé dókítọ̀ ni. Gbogbo ẹni tẹ́ máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ẹ.
Ṣé nǹkan tí mo bí yín nìyẹn ni?
Bàbá
Mo bí yín béèrè, ẹ̀ ń sọ̀rọ̀ télọ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, kí n parí ọ̀rọ̀ mi. Yà mo ń gbọ́dọ̀ yín.
Bọ̀ Muhammadu gẹ́gẹ́ fúnra ẹ̀, àárín àwọn tí ó ní làákàyè náà ti gbé jáde, olóòní làákàyè.
Ó dà pé wọn ò mọ̀, wọ́n ní wọ́n mú Muhammadu níbi tí ó jẹ́ pé àwọn baba ńlá Wọ́n níbi tí wọ́n ti mú Muhammadu jáde, wọ́n ní àwọn baba ńlá baba ńlá kó bàbá ẹ̀, wọ́n ponú, wọn ò mọ̀ kankan nínú Yasin.
Ó dàbí pé àbí ẹni sùúrù sẹ́rí.
Ó dà pé 36 tàtókà dé 1 to 5 ni.
Bóyá ká tiẹ̀ gbé jáde.
Wọ́n níbi tí wọ́n ti gbé Muhammadu jáde, níbi tí wọn ò ti ní ọpọlọ, wọn ò ní ìmọ̀, wọn ò ní òye, wọn pé ayé wọn bàjẹ́ débi pé wọn ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. Ìyẹn àwọn baba ńlá kó baba Muhammadu. So nǹkan tó bá béèrè lọ́wọ́ yín ni kẹ́ sọ sà.
Mo ní kẹ́ ẹ fún mi ní verse kan tó lè sọ mí di mùsùlùmí, tó lè convince mi. Mo ti níwà already, mo wà òkè, mo lówó lọ́wọ́, mo ń ṣàánú, mo ń ṣe gbogbo nǹkan inú ìran mi, mo dẹ̀ ti kọ́ gbogbo ẹ̀. Ẹ wá fún mi verse kan tó lè convince mi tí ìran mi ò ní. Ẹ sọ nǹkan kan tí ìran mi ò ní, tí ò sí inú ìran mi, tó wà nù Quran láti bẹ̀rẹ̀ dé parí. Ẹ sọ fún mi bóyá mo lè di mùsùlùmí then.
Ṣèyí kìí ṣe wà bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ mú tí wọ́n ò ràn mú tì ní.
Bẹ́ẹ̀ni.
Ṣé lè bá wa sọ dáadáa márùn-ún bí a kẹ́ bá wa sọ dáadáa
Ẹ káàbọ̀ sà. Àfa wà lẹ́yìn.
Náà, ṣé ń gbọ́ báyìí?
Ẹ̀hẹ́n. Ẹ bá wa sọ, ẹjọ́, ẹjọ́ sà, ẹ má bínú, ẹjọ́ sà, ẹ bá wa sọ dáadáa márùn tó ṣe pé kò sí nínú ayé. Ẹ máa gbọ́, tó ṣe pé kò sí nínú ayé tẹ́lẹ̀, tó ṣe pé Muhammad ló dé, ló wu ìwà ẹ̀, ló wù ìwà ẹ̀, ó wu ìwà ẹ̀ ní o, tá a dẹ̀ máa rẹ́fídẹ̀nsì ẹ̀. Ẹ bá wa sọ ìwà Muhammad márùn tó dáa yàtọ̀ sí ti gbogbo ayé.
Náà, ṣe rí láì ní kàn fa ọ̀rọ̀ gùn fún yín rárá àtọ̀. Èyí tí mo wá kàn fi dá yín lò ni pé yín tó lè jẹ́ sí pé wọ́n criticize ànábì náà lójú ayé ẹ̀ wípé orí báyìí, orí báyìí, orí báyìí, orí báyìí, tánábì náà dẹ́ gbìyànjú lórí ẹ̀. Àmọ́ nǹkan kan tí kàn sọ ni pé kò sí ní téèyàn lè sọ fún yín pátápátá lórí ìbéèrè tí ẹ̀ ń sọ kọjá.
Kí lẹ wá Bàbá mi, kí lẹ wá ṣe lókè?
Ṣé ń gbọ́
Ṣe wá rojọ́ lókè ní ẹ bá ti mọ̀ pé kò sí nǹkan tẹ́ lè sọ, Ẹ lọ dúró sálẹ̀.
Kí lẹ wá ṣe lókè?
Ni pé kẹ ẹ ní làákàyè, tẹ bá ti ní làákàyè, ẹ gbọ́n tó ń wí.
Alẹ́ yìí gangan lẹ̀ ní làákàyè. Ṣe bá bí yín béèrè ní ìsìn, ẹ̀rí dáhùn fún.
Ẹ kí ebú lẹ̀ ń ṣe yìí, ẹ ní
Ètò láyé, ẹ má bínú, ètò láyé, ẹ jọ̀ọ́, ètò láyé.
Ẹ kí ebú lẹ̀ ń ṣe yìí.
So ẹ jọ̀ọ́ bàbá wa Mr.
Ẹ mọ̀ sẹ́ kí ebú.
ẹ̀hún bàbá wa Mr.
Ọ̀rọ̀ làákàyè mọ́ ní kẹ́ ẹ sọ, ẹ mọ̀ sọ kí ebú.
Raji. Ẹ má bínú kẹ ẹ má bínú, bàbá Mr. Raji, ẹ má bínú.
Because ẹ̀yin tẹ́ wọ́n ná Nàìjíríà bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń gbẹ́nbẹ́ tó pé ojú dúdú sí tẹ̀ mọ̀.
Ẹ ní sùúrù, bàbá Mr. Raji, ẹ má bínú. So nǹkan tá à ń sọ ni pé a fẹ́ mọ̀ nípa Muhammadu. Ẹ jọ̀ọ́, ṣé lè sọ dáadáa tí Muhammadu ṣe fún wa bí a márùn dáadáa? A fẹ́ wò pé ṣé ó láwòkọ́ṣe rere. Ṣé lè sọ márùn fún wa tí Muhammadu gbáyé ṣe?
Hello.
Tó pọ̀, tó pọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ márùn fún wa sà.
Ohun tánà bíbá ṣe pọ̀ sẹ́rí. Bẹ́ẹ̀ sì fẹnu pẹnu, bẹ́ẹ̀ sì fẹnu pa ní.
Sallallahu alaihi wasallam.
Hello.
Kò sínú làákàyè.
Ẹ àti gbọ́, ẹ sọ márùn fún wa sà, àti gbọ́, ẹ sọ márùn fún wa.
Ẹ pè é ní pé ẹni tí ń ṣáájú.
Mr.
Sallallahu alaihi wasallam, sallallahu alaihi
Raji, ẹ dákun, ẹ dákẹ́, ẹ dákẹ́, Mr. Raji, ẹ dákun.
Respect pé bàbá èèyàn ni.
Sallallahu alaihi wasallam, ẹ sọ dáadáa márùn tó ṣe fún wa.
Ẹ jẹ́ tó Respect pé ni kátà yìí pé ẹ tó ṣáájú ẹ̀sìn, èyí ò fi làákàyè bá sọ̀rọ̀ ni.
Àti gbọ́, ẹ sọ dáadáa márùn tó ṣe fún wa. Sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam.
Ọ̀pọ̀.
Ẹ sọ dáadáa márùn fún wa.
Kò sí ká.
Ẹ ṣe ẹ ṣe ẹ fún wa ní márùn sà, márùn.
Kò sí ká. Kò sí ká nínú gbogbo
Ẹ fún wa ní márùn, ẹ ṣe sà, ó yá.
Inú gbogbo ohun tá a fi ń darí ayé lónìí, kò sí ìtànẹ́bí òfin, kò sí ìtí Muhammad kò fi ṣe Nígbà tí kò fi ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́.
Bàbá, ẹ sọ márùn fún wa, bàbá, ẹ sọ márùn fún wa.
Tó bá jẹ́ pé ọmọwé ní, tó bá jẹ́ pé ọmọwé ní, ẹ lọ Google fúnra yín, ẹ lọ sí Google fúnra yín, ẹ lọ béèrè pé the best.
Bàbá, ẹ ní sùúrù sà. Ẹ ní sùúrù bàbá, ẹ̀hún bàbá, a fẹ́ kakàn á ní kẹ́ fún wa ní márùn. A lè ṣàbí àwọn sọpá àgbàlagbà ń rojọ́ ni. Ẹ sọ márùn fún wa, márùn. Ta a mọ Google tẹ́lẹ̀ náà, tẹ́ bá ti sọ nǹkan yẹn, a máa bá yín gbé jáde ní Google. Ẹ sọ dáadáa márùn tí Muhammadu ṣe fún wa. A béèrè ẹjọ́ wẹ́wẹ́ sà. Ẹ bá ti ṣetán, lè ṣí máìkì yín. Ẹ sọ dáadáa márùn tí Muhammadu ṣe.
Àwọn wá bí wá ro ẹjọ́ ni wọ́n wá bí wá rojọ́ tí wọ́n ní.
Ṣe rí Question yẹn dáadáa, márùn tí Muhammadu ṣe, $1 million question ni. Àáfàá kan ò tí ì dáhùn question yẹn rí pẹ̀lẹ́ rí. Muhammadu ò gbáyé ṣe rere. Mr. Raji, ẹ̀tàn mike ní ọ.
Láti bí láti jọ yìí, ká má rí àáfàá tó lè sọ nǹkan márùn tí Muhammad ṣe dísìn àfẹjọ́ òṣì tí ò lẹ́fídẹ́ǹsì. Sheikh Daru, ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀.
Mike ẹ̀hún Mr. Raji yẹn, wọn ní nǹkan ló fẹ́ sọ.
Sheikh Daru, ṣe wà ń bẹ̀?
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ẹ jọ.
Ẹ sà, àfààní sà, ẹni sùúrù, àfààní.
Ẹ ṣe sùúrù, ètò láyé. Mo ní
Ọ̀dà.
Ẹ̀gbọ́n mi kan bì tó fẹ́ béèrè àwọn question, Muslim gidi làwọn. Mo ti send request títí, humanity ló ń sọ̀rọ̀, so mo fẹ́ kẹ́ bá mi engage wọn. Mo lọ gbé Ẹ ìgbà tẹ́ gbé mi wọlé, wọ́n tẹ́ fẹ́ máa lọlé ni mo ṣe lọ lo kéwù fi wọlé.
Humanity.
Ah, ok, so ẹ kálẹ́, ẹ bá gbé fọ́ọ̀mù fún wọn. Ẹ kálẹ́ sà.
Salamu alaikum.
Ya wa alaikum salam.
Ẹ kálẹ́ o.
Wọ́n ní bọ́dà wa ní ẹni béèrè tẹ́fẹ́ béèrè lọ́wọ́ wa, so ẹ tẹ̀síwájú.
Ẹ kálẹ́, apátàrọ̀. Orúkọ tèmi ni Tajudeen. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Kí ni ìbéèrè yín? Kí ni ìbéèrè yín?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ìbéèrè tí mo fẹ́ béèrè gangan ni pé nípa ọ̀rọ̀ Islam náà tàjọ tẹ́ ń sọ yìí náà ni mo fẹ́ béèrè ìbéèrè nípa ẹ̀. So kí ni Islam ṣe gangan tí ẹ fi ń takò báyìí? Àbí Náà
Ok, ẹ ṣe. Ẹ ṣe àtakò Islam. Ẹyọ kan ṣàlẹ̀ sọ, ṣe fẹ́ sọ sí ni.
Àbó ti ní nǹkan tó fẹ́ sọ gan.
Náà ẹ jẹ́ ká sọ ẹyọ kan yẹn, àtakò Islam. Ẹ má rọ̀ bí ẹni tó ń takò Islam. Nǹkan tá a rí ni pé ní gbogbo ibi tí Islam bá dé, tí wọ́n dẹ̀ mú ṣèré àwọ̀, a rí nǹkan tí Islam ń sọ ìlú náà dà, bíi Somali, Sudan, Chad, Afghanistan, Iraq, Syria àti ilẹ̀ Haúsá tó súnmọ́ wa. Ìlọrin tó jẹ́lẹ̀ Yorùbá wa náà, a rí nǹkan tí Islam ti sọ wọ́n dà. So àwa wò pé kí Islam má bàa ba ilẹ̀ wa tó kù jẹ́, a gbọ́dọ̀ tètè ya dìde pé a fẹ́ ṣèrìà, a dẹ̀ fẹ́ Islam, òun la fi dìde. So mo bí a mo ti dá yín lóhùn kan tẹ́ béèrè.
Ṣé wàá possible kí gbogbo a máa ṣe Islam mọ́?
Dáadáa, ó ṣeé ṣe.
Lọ́nà wo?
Ẹ jẹ́ n sọ pé ní China ń sìn, ní China lénìí, wọ́n ti ti 1,600 mosques ní China tí wọ́n sọ di ilé ijó, wọ́n dẹ̀ sọ di ibi tó ti ń jẹun oríṣiríṣi. Wọ́n dẹ̀ tún ṣe pé tí èèyàn bá kú, tó bá wá láti ìlú mi tó bá ń ṣe Islam, àwọn ò ní sin ẹ́ bó ṣe ń sin èèyàn, wọ́n máa ń sun èèyàn lọ́dọ̀ wọn ni. So ẹ rí ọgbọ́n tó fi lé wọn. So kò sí nǹkan tí ò lè ṣe é ṣe náà ní ọ̀dọ̀ wa, tá bá jẹ́ kí gbogbo ayé mọ̀ pé Islam ẹgbẹ́ òkùnkùn ni.
Olówó Èkó, olówó Èkó, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí kínní àti wà lẹ́nu ẹ̀ ní ìṣó ti lé lọ́sẹ̀ kan. À gbogbo verse mo máa ń sọ fún wọn, ó máa ń dára pé bóyá mò ń parọ́ tàbí mò ń tako Islam. Ẹ̀dẹ̀ mẹ́gbẹ́ mi ò fi bẹ́ẹ̀ mọ̀ nǹkan kan pa Quran ni mo fẹ́ ṣe kẹ́ bá mi ṣí fún wọn, àti báná bí ṣe bá yà ṣàsùn, bí ó ṣe dókù, bó ṣe ṣe gbogbo ẹ̀, kẹjọ kẹdẹ̀jẹ̀ kan béèrè, nítorí ó ti dára pé mi ni ọ̀tá ẹ̀sìn ni mo ṣe mú wọn wá síbí.
Ok, wọ́n làwọn fẹ́ béèrè náà, gbogbo ẹ̀ náà la máa fi hàn wọn. Afẹ́kọ́ béèrè nǹkan tó fẹ́ béèrè, ó yá, ẹ ṣe.
So nǹkan tí mo tó wá fẹ́ béèrè náà sìn ẹ̀, bá a ṣe wá jẹ́ bí a bá ṣe mùsùlùmí mọ́, ọ̀nà wọn la fẹ́ máa gbà fi sin Ọlọ́run?
Nǹkan tẹ́ nílò láti gbáyé ṣe ni pé, nǹkan tẹ́ nílò láti gbáyé ṣe ni pé ẹ ṣiṣẹ́ yín déédéé, kẹ́ tẹ̀lé òfin ìlú, kẹ́ jẹ́ ọmọlúwàbí táwọn ọmọ Yorùbá ti jẹ́ tẹ́lẹ̀, tí mọwọ́ tún sọ́wọ́ òsì. Nǹkan tẹ́ nílò jù bẹ́ẹ̀ lọ. Àṣà àti ìṣe tó bá dẹ̀ nídìílé yín, ẹ bá wọn ṣe, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ̀gẹ́t Ọlọ́run ò ní ẹ̀sìn, àwọn èèyàn ló dá ẹ̀sìn lẹ̀, ṣóyè yín? So ẹ ṣe.
Bọ́ Alukuriani tó jẹ́ pé ìwé tá à ń lò yìí, òun ni ó sọ ló sọ fún wa nípa báyìí máa ṣe pẹ̀lú Ọlọ́run. Ẹ̀dẹ̀ tó ń sọ
Ok.
Ẹ jẹ́ dúró.
Ẹ máa gbọ́ bẹ́ ṣe jẹ́, ẹ máa gbọ́ bẹ́ ṣe jẹ́ Yorùbá tẹ́lẹ̀. Ṣé tí Kúránì tó dé, ṣé àmọ́ Ọlọ́run Elédùmarè nílẹ̀ Yorùbá?
Ẹ̀hẹ́n. So wọ́n máa sọ pé
No, ẹ ẹ dáhùn, ẹ máa gbọ́, ẹ tí dáhùn. Mo ní tí Kúránì tó dé, tí Kúránì tó dé, ṣé àmọ́ Ọlọ́run Elédùmarè nílẹ̀ Yorùbá?
Ẹ àmọ́ Ọlọ́run.
So ṣe wá kí ni Kúránì wá mú wa? Ó mú àlá wá, àlá lásán ni Kúránì wá sọ àti Muhammadu. So yé yín? So Kúránì ń ṣe nǹkan kan, àlò Kúránì ni.
Ok. Ó dáa. So
Wà pẹ̀lú yín.
Tí ò bá yé yín, ẹ béèrè o. Ní tí ò bá ti yé yín, ẹ béèrè o.
Òun náà ni mò ń béèrè. Ẹ̀hẹ́n. Ẹ tó wá béèrè nǹkan tí mo tó wá béèrè nísìnyí. Wọ́n ní ẹ sọ pé Muhammad kò kí ń ṣèyàn gidi. Kí ni nǹkan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní kò ń ṣèyàn gidi?
Ok, ẹ ṣe. So ó dàpọ̀ ti bá wa gbé ẹyọ kan, èwo ló ti gbé síta?
Kí la wí? Hello.
Ẹ jẹ́ lọ gbé kan wá.
So ẹgbẹ́ wọn kan jáde ka àwọn nǹkan tí Muhammadu ṣe, wọ́n làwọn fẹ́ gbọ́ gbogbo ẹ̀.
Kán bá gbé tẹ́lẹ̀rú yẹn wá.
Tí ò fi ṣèyàn gidi.
Ok, ẹ jẹ́ n fún yín lẹ́yọ kan láti bẹ̀rẹ̀. Muhammadu ó bá Aisha sùn.
Sheikh Darussalam.
Aisha ọmọ ọmọ kékeré, ọmọ ọdún 6.
Mo jẹ́ fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ wọn ni.
Ní wọ́n fẹ́ gbọ́ nípa ìtàn Aisha.
Sheikh Darussalam.
Ó fẹ́ ọmọ ọdún 6, ó dẹ̀ bá sùn lọ́mọ ọdún 9. Muhammadu bá òkú sùn, Muhammadu jalè. Ṣẹ́gẹ́t? So gbogbo ẹ̀ la ní bí ó níbi tí Muhammadu ti jalè tí wọ́n ti ka, wọ́n fẹ̀yìn ẹ̀ tàgbá. Muhammadu bá ẹrú sùn, àwọn ìyàwó ẹ̀ ká mọ́bẹ̀. Muhammadu bá ẹran sùn. Ìwà oríṣiríṣiríṣiríṣi ni Muhammadu wù.
Òkú tó ti kú, Muhammadu lọ bá sùn. Ìyá Ali, ẹmọ Ali kan náà, Fatima tó bí Ali, Muhammadu lọ bá ìyá ẹ̀ sùn nígbà tó ti kú.
Gbogbo Gbogbo sókùsọ tẹ̀ ń sọ èso lẹ́rìí.
Kò sí nǹkan tí yóò ṣe. Mr. Raji, ẹ̀rí wa a máa kà jáde fún yín sìn.
Àwọn kan tẹ̀ ń sọ ìsúra wo ni nínú súra wo
So ms ó yẹ ẹ̀ka ẹjẹ́ abẹ̀rẹ̀, ms ó yẹ ẹ̀ka ẹjẹ́ a máa ka àwọn ẹ̀rí yẹn lẹ́jọ́ pápá.
Narrated Aisha
Aisha ṣàlàyé pé
that the Prophet married her when she.
Òun la ti ń ka ẹgbọ́n náà, listing láti ń kà sá ó yá.
Sahih Bukhari 5134.
MS. Ẹ jẹ́ n tún pè fún yín tẹ́ ẹ bá gbọ́ lẹ́ẹ̀kan ní ibi tá a ti mú ẹ̀rí wa jáde ní Sahih Bukhari 5134. Ẹ jẹ́ àlọ́.
Narrated Aisha
Aisha ló ń sọ̀rọ̀ pẹ̀lẹ́nu ara ẹ̀ pé
that the Prophet married her when she was 6 years old.
ó ní Muhammadu fẹ́ òun nígbà tó ń wà lọ́mọ ọdún 6, ọmọ pínísí tí ò tí mọ ọwọ́ tún sọ́wọ́ òsì.
And he consummated his marriage when she was 9 years old.
Ó ní Muhammadu dẹ̀ já pátá òun fi tipátipá bá òun sùn nígbà tó ń wà lọ́mọ ọdún 9 tí ò tí mọ ọwọ́
I have been informed that Aisha remained with the Prophet for 9 years.
Aisha dẹ̀ gbé pẹ̀lú Muhammadu fún ọdún 9 tí Muhammadu tó kú kú tó pa.
So kí ni wọ́n fẹ́ sọ sílẹ̀? Kí ni wọ́n fẹ́ sọ ṣọ́ ní nǹkan tó fẹ́ sọ sí?
So afa ẹ̀ ṣe máìkì yín.
Àdìsí lélẹ́yìn ni àbí Quran?
Bẹ́ẹ̀ ni, a ní Kúránì tó bá kí ẹ̀. A ti ka àdìsí.
Bọ̀ eléyìí tẹ̀ ká àdìsí ni.
Bẹ́ẹ̀ ni, a ní Kúránì tó bá kí ẹ̀ tá a máa kà fún yín. So ẹ̀wọ̀n Mr. Ayamadéleke, ẹgbẹ́ Quran 65:4 jáde, ẹ jẹ́ àkà fún wọn. So ms ẹ máa kà lọ lórí, mo rò bẹ́ẹ̀ mọ́, ó yẹ ẹ jẹ́ àlọ́ tí oṣù ó bá tó yá, ó yá, ms.
As for your women past the age of menstruation,
Ẹ jẹ́ kí n mọ fásitì wa.
Ẹ a máa gbé jáde, bàbá àmọ́ lórí ni wọ́n ti ṣe, wọ́n ti ṣe.
Quran chapter 65 verse 4.
Ó yá.
As for your women past the age of menstruation,
Fún àwọn obìnrin tí wọ́n ti kọjá nǹkan oṣù,
in case you do not know, their waiting period is 3 months.
bóyá tí ò bá mọ̀, Àsìkò àti dúró fún wọn jẹ́ oṣù 3 gbáko.
And those who have not menstruated as well.
Àwọn tí wọn ò tí ì ṣe nǹkan oṣù, àwọn ọmọ pínísí, àwọn ọmọ ọdún 1, àwọn ọmọ ọdún 2, àwọn oṣù 6.
Their waiting period is 3 months.
Oṣù 3 ló máa fi dúró fún wọn yẹn náà. Ṣe ti rẹ́ẹ̀rí yẹn?
As ẹ̀rí yẹn nìyẹn.
Ìyẹn ti tán báyẹn. So ẹ jẹ́ àlọ́bí tó ti bá òkú sùn fún wọn fẹ́ rí àwa lọ́bí tó ti jalè tí wọ́n ti já sí o.
Ok.
Mo pé kíní yẹn ó ń jó, ó ń jó Mr. Raji. Ẹ mọ àwọn nǹkan tí wọ́n gbọ́ rí ni bọ̀yẹ́ ká fún wọn. Ẹ má ka lórí, ẹjá máa ka lọ, ms. Ibn Abbas ṣàlàyé pé ẹ Ibn Abbas.
Ibi tó ti bá òkú sùn. Ẹ jẹ́ ká ṣú ẹ̀ fún wọn, ẹ olówó Èkó. Ẹ ẹ́ rí wọ́n tiẹ̀ gbé jáde bí.
Rọ̀rọ̀ dá sí bóyá mi ò dẹ̀ mọ́ pa kíní ẹ̀ já rọ̀rọ̀ dá sí ilẹ̀ ń sọ tó wù yín bẹ́ẹ̀.
Ẹ̀rí la gbé jáde No, agbẹ́rì jáde.
Mo sọ fún yín, olówó Èkó.
Ẹ̀rí kẹ́lẹ́ gbé jáde, ta ló ṣe níbo lẹ ti rí ìwé?
Lẹ́yìn bá ní ẹ̀rí
Ta ló ní tírímìsì Ta ló ní tírímìsì?
Kùránì àti àdìsí làkà tó ń sìn náà.
Kùránì àti àdìsí láka.
Tẹ́ bá lẹ́yìn tí ẹ tọ́jú ẹ̀ sọ́wọ́ bá fi ṣe tán.
Kùránì làkà tó ń sìn náà, Kùránì làkà tó ń sìn.
Tó ẹ̀yin náà máa gbé tí jáde, ẹ ṣáà máa tọ́jú ẹ̀rí yẹn sọ́wọ́.
Irọ́ gbàrú lẹ́ńkà àwọn Kùránì àtúndà tẹ kójọ lọ́dọ̀ ara yín bẹ́ẹ̀ nìyí.
Àní Kùránì
Ẹ wò Mr. Raji, ẹ mú tùmọ̀ ẹ wò, ẹjọ́ alálejò tá à ń bá sọ̀rọ̀ náà, Mr. Raji, ẹni jẹ́ ká bá lè sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí ẹni yẹn sì stop náà, kẹ́ ẹ gbọ́n nǹkan tẹ́mi sì ń sọ náà.
Ok, àfa, ẹgbọ́n sókè.
Wọ́n wà interrupt and I don't like it.
Ẹgbọ́n sókè, àfa. Ẹgbọ́n sókè. No, Mr. Raji yẹn ni, ẹgbọ́n sókè, àfa.
Ẹ nímọ̀ nípa tẹ̀ ń sọ yẹn, ẹ fọ̀rọ̀ bẹ̀ yẹn lẹ̀. Ẹ lọ.
Mr. Raji, ẹ jẹ́ káfa yẹn sọ̀rọ̀ náà, ẹ dẹ̀ pa máìkì ẹjọ́ náà.
Mr. Raji.
Àfa, ẹgbọ́n sókè.
Gbogbo ẹ̀ la máa ṣe.
Ẹ mọ̀ béèrè.
Àjọ máa gbọ́ra wa yé ní farabalẹ̀, Mr. Raji.
Ah, Mr. Raji, ẹ jẹ́ kí àfa sọ̀rọ̀ náà, ibi Muslim lọ́wọ́ náà, kí ló dé, Mr. Raji? Àfa, ẹgbọ́n sókè.
Bisimilayi jàre, ẹ ṣe jàre. Mo tún fẹ́ béèrè àwọn nǹkan kan ni. So àfa ẹ̀ ń béèrè lọ́wọ́ àfa kan, ẹni iṣẹ́ wo lèèyàn lè fi kéwú ṣe tó bá ka kéwú tán, iṣẹ́ wo ló lè fi ṣe?
Àní ẹ fọ̀rọ̀ àfàlẹ̀ lọ́dọ̀ yín Nàìjíríà mẹ́rin ní tí wọ́n máa fi kéwú ṣe níbi tá a wà níbà yín tí wọ́n fi kéwú ṣe ń bẹ.
Mr. Raji, lẹ́yìn ni mo ń béèrè ọ̀rọ̀, mo fẹ́ sọ ọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Kí ni problem yìí? Mr. Raji, ẹ sọ àyè o.
Àfa, Muslim náà ni Mr. Raji bọ̀, ẹ pé Muslim ṣe máa ṣe ní jàgídíjàgan.
Ẹ kọ́ ní sùúrù, àwọn kan ní mo ń dà lẹ́tì ọ̀rọ̀ sí, ẹ̀yin ni mo fẹ́ bi ní question.
Jàgídíjàgan ni gbogbo Muslim, jàgídíjàgan, ìwà Muslim náà lọ ti fi hàn yín yẹn, jàgídíjàgan Islam.
Ayé máa jì ṣó tán, ṣé ẹ̀ ń gbọ́ mi jàre?
A wà pẹ̀lú yín, àfa.
Ẹ ń bí ẹni yẹn léde pé iṣẹ́ wo lèèyàn lè fi kéwú ṣe tó bá kéwú tán.
Bẹ́ẹ̀ni, kí lèèyàn lè fi kéwú ṣe?
So èmi wá fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan fún yín pé at least tá a bá wo àwọn àfáà kan wà tó jẹ́ pé kéwú náà ké hàn níṣẹ́ mi tán ṣe, wọ́n dẹ̀
Wọ́n ń tọrọ jẹ ni, wọ́n máa ń sin òkú ni, wọ́n máa ń sin òkú, wọ́n máa ń tọrọ jẹ. Iṣẹ́ tó ń ṣe nìyẹn, nǹkan tó ń ṣe nìyẹn.
Hello.
Ṣé yẹn ní iṣẹ́ kọ́ yẹn lọ máa tọrọ owó tó kù bá ti kú kọ́ máa jà sókù? Èmi ni máa sin òkú, ìwọ kọ́ ló máa sin, èmi ni máa sin. Ẹ̀yin náà wo nǹkan yẹn.
Kò ń ṣe gbogbo àwọn àfáà ló ń ṣe bẹ́ẹ̀ o.
Ẹ sọ àfáà tí ò ṣe bẹ́ẹ̀, ẹ sọ àfáà kan.
Irú ẹ o bí àfáà
Bàbá Alájí.
Ẹ sọ àfáà kan tí ò ṣe bẹ́ẹ̀, ẹ sọ àfáà kan tí ò ṣe bẹ́ẹ̀.
Irú Jamiu àmì Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ o.
Ẹ máa nǹkan tá a máa sọ nílé.
Àníṣe mo fẹ́
Ẹ máa gbọ́, kò sí àfáà, ẹ máa gbọ́, kò sí àfáà kan ní Nàìjíríà, mi ì sọ lẹ Yorùbá mo ní Nàìjíríà tí ò ẹ lọ ẹni tẹ́ ẹ sọ, tá bá tẹ̀ sí YouTube sá máa mú jáde tó ti lọ òkú oríṣiríṣi. Bàbá tẹ̀ ń sìn tí bá kàn wò sẹ́yìn, mo fẹ́ dejú ń sìn, ó lọ òkú ìyá Pàṣọ. A ní gbogbo àwọn ará bíi akéwùtọrọ jẹ ni wọ́n. Kí láǹ sọ, ṣé àfáà jẹṣẹ́ ni?
Àmì Ọlọ́run lè polówó kú ṣeré.
Ẹ ok, ẹ máa gbọ́. Irú àwọn ọmọ tó wá bí Hello, ṣé ń gbọ́ mi?
Wọn ò ní ganu sí báwo.
Irú àwọn ọmọ tó wá bí tó dáa rí ní àwọn ìgbà kan pé wọ́n bí àwọn ọmọ kan, wọ́n di Quran mọ̀wọ́. Tí Quran bá jẹ́ nǹkan tí èèyàn ò gbọ́dọ̀ fi ṣe gbọ́ nǹkan tó wà
Àfáà ẹni àfáà ẹni sùn, kí lórúkọ yín? Kí lórúkọ yín, àfáà? Àfáà, kí lórúkọ yín?
Tajudeen lórúkọ mi.
So ẹni sùn iṣẹ́ kàwé díẹ̀.
Níwọ̀nba.
So ẹ jẹ́ kí wá béèrè lọ́wọ́ yín, ìgbà tí ọkọ bá yàwó sùn, ìgbà tí ọkọ bá yàwó sùn tó dà nǹkan síbẹ̀, ṣé nǹkan tó dà yẹn ló wá lọ di machine sínú yín, ló wá print ìwé, wọ́n fi ink sí, ó wá jáde, wọ́n wá kọ lárúbáwá, ọmọ yẹn wá dì í mú.
Wọ́n tún wá kọ "Made in China" sí.
Ms ìgbà tó wá bí ọmọ yẹn tó wá jáde, ó wá mú Kùránì gba abẹ́, wẹ́ẹ́ ẹ̀jẹ̀ wá wà lára Kùránì. Ìgbà tó wá ṣe wá rí bisimilayi ramoni, kí ló dé náà? Afa, ẹ̀yin náà ẹ̀wọ̀rọ̀ tẹ sọ ń ta nígboro ẹnu àgbàlagbà. Ṣé ẹgbẹ́sìn yìí, ẹ̀sìn táwọn sọ pé àwọn wèrè ló ń ṣe Islam, ẹgbẹ́sìn ti fẹ́ sọ àwọn èèyàn wa di wèrè? Ìgbà tẹ bá ní ọmọ mú Kùránì jáde láti inú abẹ́.
Wèrè ni wọ́n kẹ́tọ̀.
Mo ti gbọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹni ọmọ mú Kùránì jáde láti inú abẹ́, ẹ wo Kùránì, ẹ wo Kùránì, ẹ wo Kùránì, ó dẹ̀ gba abẹ́ jáde no.
Sọ̀rọ̀ ní gbèsè, wèrè ni wọ́n tó ń sọ̀rọ̀.
Àfáà náà, ẹ̀yin náà ẹ̀wọ̀rọ̀ tẹ sọ, ṣé Kùránì lè gba abẹ́ jáde? Ẹ wo, ẹ jẹ́ wọn. Àfáà, ẹ dáhùn, ṣé Kùránì lè gba abẹ́ jáde? Ẹ dáhùn fúnra yẹn, dáhùn. Wọ́n parọ́ fún yín ni, Kùránì ò lè gba abẹ́ jáde. Àfáà, wọn lára irọ́ ta ní Islam pa gangan náà nìyẹn, irọ́ ló fi polówó Islam. Ṣé rántí ìgbà kan wọ́n sọ fún wa pé Quran tó bá kà, tó bá yìnbọn fún ẹ, kò ní wọlé? Wọ́n ní torí bá ń fọ́ ẹ, ó máa lọ. Wọ́n ní àṣàṣì, wọ́n ní ó máa ń di àṣàṣì mú. Ṣé lè sọ àyà kan fún wa nù Quran ta lè kà tó lè ṣe ìwòsàn?
Bọ̀ àwọn tó àwọn àfáà wa ń jẹ́ kó yé wa pé ó wà tí nǹkan bá ń ṣe èèyàn tó bá
Ẹ máa gbọ́, àfà, ẹ jẹ́ fún yín níròyìn àtayọ̀. Nígbà tí Muhammadu kú, ṣe mọ̀ pé májèlé ló pa Muhammadu?
Ẹ mo mọ̀.
So kí ló dé tí Muhammadu ò ka nǹkan kan nù Kùránì kó fi wo ara ẹ̀sán?
Lẹ́nu Ìsọkúsọ ẹni tí ń bá gbọ́ náà.
Kí ló dé tí Muhammadu ò ka nǹkan kó fi wo ara ẹ̀sán? Ẹ má ẹ̀kọ́ parọ́ fún yín, àfà. Ẹ wò bẹ́ ṣe pàdé wá ń sìn, ẹ kíra yín kú oríire, kẹ́ gba ìtúsílẹ̀ ọpọlọ Islam. Ẹ máa gbọ́ ẹ bẹ́ẹ̀ ni, ẹ dúpẹ́ lọ́wọ́ bọ́dà yín tó jẹ́ kẹ́ mọ̀ wá. Islam ó máa ń múyàn sínú ìdí ọpọlọ ni, kò ní jẹ́ kẹ́ ronú báwo lẹ ṣe lè gbáyé ṣe rere, báwo lẹ ṣe lè ṣe nǹkan torílẹ̀-èdè máa mọ orúkọ yín pé ah, lágbájá, ẹ̀yin lẹ ṣe nǹkan tí gbogbo ayé ń jẹ èrè ẹ̀. Ó kàn máa jẹ́ kẹ́ máa rò pé ọ̀run tẹ bá ti kú tán lẹ máa lọ gbádùn, lẹ máa lọ gba 72 virgin. Ẹ jẹ́ béèrè lọ́wọ́ yín, Saudi Arabia, ẹ bá lọ ìlú wọn, wọn ò lè fún yín ní ìwé ìgbélùú. Saudi yẹn ló máa sọ fún yín pé tẹ bá kú, àlá wọn ó máa fún yín lóbìnrin 72. Ẹ jẹ́ mo á ní dùnú àtayọ̀ láti fún yín lẹ́rìí kan pé Allah ó sọ pé ẹ̀yin dúdú, inú náà lẹ máa wà, ó lẹ máa jóná. Ṣé kí fún yín lẹ́rìí yẹn?
Èmi ò gbọ́ yẹn o.
Ẹ̀yin dúdú lásán. So ẹ jẹ́ bá ń gbé jáde Mishkat Alimasabi 119, máa gbé jáde nísìn. Ó ní ẹ̀yin dúdú, ó ní wọ́n ti dá yín fún inú iná. Ẹ̀yin dúdú ní gbogbo dúdú pátá. Ó ṣe Islam, ó kírun, ó gbàwẹ̀, inú iná ló ń lọ sùn sí. So ẹ jẹ́ kó bá yín gbé jáde Masabi Alimuskat 119. Ẹ jẹ́ àká fún bọ́dà wa. So mo welcome yín pé kẹfì Islam lẹ́, ó ṣe pàtàkì Islam.
Abu Dauda reported, Allah Messenger as saying,
Abu Dauda ṣàlàyé pé Muhammadu òjíṣẹ́ Allah ó wí pé
Allah created Adam.
Allah lòun dá Ádámọ̀.
When he created him, he struck his right shoulder
Nígbà tó dá Ádámọ̀ tán, Allah fa apá Ádámọ̀, apá ọ̀tún,
and brought forth his offspring white like small ants.
Ó wá mú àwọn ọmọ Ádámọ̀ tó máa jáde látapá ọ̀tún, àtàwọn àrọ́mọdọ́mọ Ádámọ̀, wọ́n jẹ́ funfun.
And he struck his left shoulder
Allah wá fa apá òsì Ádámọ̀
and brought forth offspring black as though they were charcoal.
Allah wá lóun mú àwọn dúdú jáde láti apá òsì Ádámọ̀ yẹn, àwọn ọmọ.
He said to the party on his right side,
Allah sọ fún àwọn tó wà lápá ọ̀tún yẹn, àwọn tó jẹ́ funfun yẹn, ọmọ Ádámọ̀, ó ní kó máa lọ sí àlùjọ náà sòsè.
to paradise, And I do not care.
Ó lóun rẹ̀ gbọ́n nǹkan kan, òun ti ṣe bóun ṣe fẹ́, wọ́n ti gé tí òun lọ.
And he said to the party in his left shoulder,
Ó wá ń sọ fún àwọn dúdú tó wà lápá òsì, ẹ máa gbọ́ o,
to hellfire,
ó ní ẹ̀ máa ẹ̀ ń lọ inú iná sòsè. Ó ní bẹ́ẹ̀ kírun.
And I do not care.
Ó lọ ti gé tí òun lọ, òun ò gbọ́ nǹkan kan. So ms, ẹ wá bá mi gbébì kan jáde tí Allah ti ń sọ pé tí òun tó bí wọn, tó bí wọn, tó dá wọn nínú àtọ̀ bàbá wọn, ó ní lòun ti mọ ọmọ náà àtọmọ àlùjọ náà. So ẹ máa gbọ́, Allah lòun ti mọ ọmọ náà fún náà, ọmọ àlùjọ náà fún ọmọ àlùjọ náà. Allah ti lẹ́yìn dúdú ń sìn pé máa wọ náà, àwọn funfun lọ àlùjọ náà. Àwọn àfáà dẹ̀ ń parọ́ fún yín. Ṣe rí i pé tẹ bá fi ìsìlámù lẹ̀ lẹ́nìí, kẹ má ṣe ẹ̀sìn kankan, ó dáa. Kẹkàn má gbáyé, kẹ ṣiṣẹ́ yín, kẹ tẹ̀lé òfin ìlú, ìjẹ́ ọmọlúàbí yín, kẹ dẹ̀ ṣe àṣà àti ṣe yín. So ẹ ṣe ms, ẹ ka ilé pápápá tó sọ̀rọ̀.
Olówó Èkó. Olówó Èkó.
Aisha, the mother of the believer, said, mo ń bọ̀, ẹ dúró.
Ọjọ́ wọ́n
Wọ́n sọ wọn kan, kí ló sọ? Kí ló sọ?
Wọ́n ní àwọn fẹ́ mọ ìtumọ̀ Tájù àti Mọ̀sídà.
Ẹ a máa sọ fún wọn orúkọ wọn àti orúkọ bí ọmọ wọn, a máa sọ fún wọn sìn.
Orúkọ wọn àti orúkọ ọmọ wọn.
So ms, ó yẹ ẹ ká sókè. Ẹ ká sókè, ẹ gbé sókè.
Aisha, the Aisha, the mother of the believer, said that Allah Messenger said,
Aisha tó jẹ́ ìyá àwọn Muslim, ó wí pé Muhammadu sọ pé
Allah Messenger was called to lead the funeral prayer of a child of Ansar.
ó ní nígbà tí ọmọ kékeré kan kú, ẹ rí pé nǹkan táwọn àfáà ń ṣe náà nìyẹn. Muhammadu náà lọ jòkú, akéwú tọrọjẹ náà ni Muhammadu. Muhammadu lọ ganu síbi òkú ọmọdé pé ní kan tó kú.
Allah Messenger, there is happiness for this child who is a bird from the birds of paradise.
Ó ní ìdùnnú ni fún ọmọ tó kù yìí torí ó jẹ́ ẹyẹ ní àlùjọ́nà, yẹn paradísì.
For it committed no sin,
Ó lọ́mọ náà ò dẹ́ṣẹ̀ rárá, kò ṣẹ̀ rárá, kò lẹ́ṣẹ̀.
nor has he reached the age when one can commit sin.
Ó ní kò tí ì tọ́jú orí ẹni tó lè ṣẹ̀, tó lè gbẹ̀ṣẹ̀ kankan.
He said, Aisha, peradventure, it may be otherwise,
Ó wá ń wí pé ó lè jẹ́ o bọ̀ àmọ́ o,
because Allah created for paradise those who are fit for it.
Ó ní Allah ti dá àwọn èèyàn kan tó jẹ́ pé ẹ̀tọ́ wọn ni kó jẹ́ àlùjọ́nà, ó ti dá wọn.
While they were yet in their father's loins.
Ó ní nígbà tó yìí wà nínú àtọ̀ bàbá wọn, bàbá wọn gan ò tí ì sun oorun wọn, ó ti dá wọn àlùjọ́nà lélẹ̀.
And created for hell those who are to go to hell.
Àwọn tó máa lọ nínú iná náà, wọ́n yìí wà nínú àtọ̀ bàbá wọn, ó ti dá wọn fún inú iná. Bó kírun kírun, bó lọ Mẹ́kà, kó lọ àlùjọ́nà.
He created them for hell while they were yet in their father's loins.
Allah ti dá ẹni iná fún iná, ẹni àlùjọ́nà fún àlùjọ́nà nígbà tó yìí wà nínú àtọ̀ bàbá wọn. Bó kírun, bó lọ Mẹ́kà, kò sí nǹkan tá a lè yí padà. So mo rò bí yàrá ti sọ fún yín, Islam kò ní gbàlà.
Ẹ gbọ́ mi. Ẹ dúró, ẹ má bínú. Ṣé Quran tẹ́ ń ka yìí, ṣé wọ́n Quran ta mọ̀ ni àbí Quran tọ̀dọ̀ yín tẹ́ create fúnra yín délé?
Ẹ máa gbọ́ yẹ, jẹ́ ń bèrè lọ́wọ́ yín, ṣáwa lè ṣe Kùránì bẹ̀ ṣe ń wò wá? Ṣá lè ṣe àdìsí? Ṣá lè ṣe Kùránì?
Àti lóde. Ah, ẹ lè ìgbà tẹ́ tí mo tẹ́ fẹ́ ṣe, ẹ lè ṣe dáadáa. Ìbẹ́ yín nǹkan tẹ́ ń kà là ń gbọ́ ni.
Ẹ sọ example Kùránì tẹ́ ti ṣe rí.
Ok, ẹ jẹ́ ṣe báyìí, ẹ máa gbọ́ ẹ̀hún ms Ẹ máa gbọ́, ṣẹ́ lè ka Gẹ̀ẹ́sì?
Because Alukuran kan ṣo tẹ́mi mọ̀ tí mo gbọ́njú báyìí, mi ò gbọ́ gbélé.
Ẹ dúró náà, ṣẹ́ lè ka Gẹ̀ẹ́sì? Ṣẹ́ lè ka Gẹ̀ẹ́sì?
Ẹ ò ní jẹ Gẹ̀ẹ́sì.
Òyìnbó.
English bá.
Ẹ
Mo lè kà níwọ̀nba tí mi ní rush.
ẹ ṣe tó Ms, ẹ fún wọn ní Quran 33:37, ẹ jẹ́ kí wọ́n kà kí gbogbo wa gbọ́ nǹkan tó wà níbẹ̀.
Ok, àwọn Adeleke ti fẹ́ gbé wa thirty three thirty seven
Kẹ́ka ká gbọ́ òkè kẹ́ẹ̀ka ẹ kẹ́ẹ̀ka ká wá gbọ́ látọ̀dọ̀ yín bí
Quran chapter 33 verse thirty seven.
Ẹ wo Ẹ máa kà yẹn fún ara mi lọ́wọ́, ẹ jẹ́ n sì máa béèrè àwọn
7 Surat Al-Ahzab. No, ẹ kàn sáré kà látọ̀dọ̀ wa, ẹ kàn bá wa ka ẹyọ kan, ẹ ti fẹ̀sùn kàn wá, ẹ jọ, ẹ kàn bá wa kà, ẹ ṣe, ó yẹ gbóhùn sókè.
Ẹ ní sùúrù, ẹ má wọrí, ẹ fi yẹn lẹ̀ náà, máa gba Quran, máa kà Ọlọ́run àní.
So ms, ẹ jẹ́ ká bá wọn kà, ẹ jẹ́ ká sáré bá wọn, ẹ sáré, ms, ẹ sáré bọ́ọ̀ ṣe fẹ́ kà yín.
Ṣé káwa kà fún wọn?
Quran ta fẹ́, Quran ta fẹ́ kà, ẹ ká sáré kà fún wọn. Quran ta fẹ́ kà ní ẹ sọ ó yá.
Quran ta fẹ́ kà, Quran chapter 33 verse 37.
37.
And remember, O Prophet, when you said to the one for whom Allah has done a favor and you too have done a favor, keep your wife and fear Allah,
Kẹ́lẹ́ délé. Rántí owó Muhammadu, nígbà tó sọ fẹ́ni tí Allah ti ṣàánú fún, tí wọn náà dẹ̀ ti ṣàánú fún, dìyàwó ẹ̀ mú kó dẹ̀ bẹ̀rù Allah,
while concealing within yourself what Allah was going to reveal.
Nígbà tó ń ro nǹkan tá Allah máa fi ràn ẹ́,
And so you were considering the people,
ó wá lọ ń fọ́ fún nǹkan táwọn èèyàn máa máa sọ,
whereas Allah was more worthy of your consideration.
Tó dẹ̀ jẹ́ pé tá Allah ló yẹ kó máa fọ́ fún jù.
So when Zayd totally lost interest in keeping his wife,
Nígbà tí ọmọ ànábì, ìyàwó ẹ̀ tó filẹ̀ pé òun ò fẹ́ mọ́,
we gave her to you in marriage.
Ànábì bá lọ fẹ́ yàwó ọmọ ẹ̀. Ms, sáré gbádìí tàbárí yẹn síta pápá sáré ka bíbẹ̀ yẹn bí Muhammadu ṣe dénú ilé ìyàwó ọmọ ẹ̀ ní òò ṣé wàá ń bẹ àfà ẹ lè lọ ka kíní fúnra yín níbi tí Muhammadu ti lọ gba ìyàwó
So that
Nǹkan tí mo ń sọ ẹ má wọrí, ẹ̀fìn yẹn lẹ̀.
ọmọ ẹ̀ láka fún yín. No, ṣe ti gbà pé Kúránì là ń kà fún yín pé a ṣe àwákọ́ la ṣe Kúránì?
Mi ibi tẹ́ ẹ sọ yẹn tẹ́mi ẹ máa lọ ṣẹ́ẹ̀kì fún ara mi, so ẹ jẹ́ kí n béèrè àwọn béèrè.
Ó yẹ kẹ́ máa ṣẹ́ẹ̀kì ẹ̀kẹ́ tó lọ ní o.
Ẹ má béèrè Ms, yẹn gbádìí tàbárí yẹn jáde, ẹ béèrè, ẹ má béèrè lọ.
Ìbéèrè náà sìn, tí wọ́n bá sọ pé Ànábì wa Muhammad, a máa ń sọ pé sallallahu alaihi wasallam. Kí ni mí ní sallallahu alaihi wasallam?
Ó yẹ kẹ́ máa gbé ṣépè ní olórí burúkú ni.
Ẹ máa gbọ́, wọ́n sọ pé kí ìkẹ́ àtọ̀là máa bá ṣẹ́ mọ́dí gbogbo àti Muhammadu wà láyé kò gbáyé ṣe rere.
Kò gbáyé ṣe
Ẹ máa gbọ́, Muhammadu dẹ̀ ti sọ nínú Kùránì, ó ní tóun bá kú, ó lóun ò mọbi tóun lọ àtàwọn tó ń tẹ̀lé òun. Ìdí yẹn ni wọ́n ṣe máa ń ṣe, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ pé sallallahu alaihi wasallam. Ó ní tóun bá kú, òun ò mọbi tóun lọ, bí àánú náà ni o, bí àlùjọ náà ni o, ó lóun ò mọbi tóun lọ. Ṣe ti gbọ́rọ̀ yẹn rí, àfa?
Mi ì gbọ́ rí rárá, ẹ ń sọ yìí.
So ẹ jẹ́ ká ẹ sáré bá mi ṣe àyàmádélékè bẹ́ẹ̀ mẹ́sẹ̀ ṣe ń gbé àtàbárí yẹn jáde, àyàdélékè yẹn bá mi ṣe yẹn. Muhammadu ní tóun bá kú, ó látẹ̀yìn tẹ̀ ń tẹ̀lé òun, ó lóun ò mọbi tẹ̀ ń lọ.
Astaghfirullah.
Ẹ mẹ́sẹ̀ sáré kalẹ̀ tí àyàmádélékè tó dé.
According to Yunus bin Abdullah
Yunus bin Abdullahi ṣàlàyé pé
the messenger of Allah had married Zayd to Zainab,
Muhammadu fẹ́ ọmọ ẹ̀ Saheed, ó fẹ́ fún Zainabu, wọ́n ti fẹ́ra wọn lọ.
his paternal aunt's daughter.
Ìyẹn ó jẹ́ ọmọ ẹ̀gbọ́n Muhammadu.
One day, the messenger of Allah went out looking for Zayd.
Ní ọjọ́ kan jọ̀kan, Muhammadu bá gbéra kúrò nílé tiẹ̀, ó bá lọ lé Saheed, ó yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ó lọ lé Saheed.
Now, there was a covering of hair cloth over the doorway.
Ṣé ẹ̀ ń gbọ́? Aṣọ kan wà lẹ́nu ọ̀nà lé Saheed níbi tí Zainabu ti ń wẹ̀ lọ́wọ́.
But the wind had lifted the covering
Bí Muhammadu ṣe ń bọ̀, Muhammadu kàn lọ́gbọ́n fẹ́ atẹ́gùn ni. Atẹ́gùn bá gbé aṣọ kúrò.
so that so that the doorway was uncovered.
Yé, nígbà tí Muhammadu fẹ́ atẹ́gùn, tátẹ́gùn gbé aṣọ yẹn kúrò, Muhammadu bá rí kíni?
Zainab was in her chamber undressed.
Yépa, Zainabu dẹ̀ ń wẹ̀ lọ́wọ́, Muhammadu rí gbá ìyàwó rẹ̀ yìn. Muhammadu ní àsopọ̀ tó yìí, aṣọ ló fi bò ó. Ah, Muhammadu bá pariwo.
And admiration for her entered the heart of the prophet.
Bí Muhammadu ṣe rí gbá ìyá Zainabu tó ní àsopọ̀ tó yìí, aṣọ ló fi bò, ìfẹ́ kan wọ orí Muhammadu ní pé yé, ayé òun ta.
After that happened, was made unattractive to the other man.
Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣe, Ara Muhammadu ò balẹ̀ mọ́. Arákùnrin tó jọkọ ọmọ Muhammadu bá ní, ah, irú kí lélẹ̀, bàbá òun ti rí, ó ti in fact, ah, bàbá òun ara ẹ̀ dìde, ó fẹ́ bá ìyàwó òun sùn. Ìyẹn ọkùnrin bá ṣí lára ìyàwó ẹ̀.
So he came and said,
Ìyẹn bá wá, ó bá wí pé, Muhammadu òjíṣẹ́ Allah, mo fẹ́ mo fẹ́ fi ìyàwó mi lẹ̀.
Messenger of Allah, I want to separate myself from my companion.
Ah ah, Muhammadu, mo fẹ́ fi ìyàwó mi lẹ̀.
Muhammad asked, What is wrong?
Muhammadu bá ní, kí ló dé, ọmọ mi? Saheed, kí ló ṣẹlẹ̀, Saheed? Kí ló dé?
Has anything on her part disquieted you?
Ṣé nǹkan kan ṣẹlẹ̀ ní? Gbé mi débẹ̀, kí ló ṣẹlẹ̀? Já mi sí.
No, by Allah, replied Zayd.
Saheed bá ní, ànípa tààlà, kí ni ẹ́?
Nothing she has done has disquieted me,
Ó ní kò ṣẹ̀hun, kò bá òun jà, bẹ́ẹ̀ lòun ò bínú sọ òun ní gbólóhùn aṣọ kankan. Ṣe ń gbọ́ o?
Nor have I seen anything but good.
Mo wà pẹ̀lú yín.
Ó lóun ò rí, kò ṣe aburú kankan fún un. Ah.
The messenger of Allah said to him, Keep your wife to yourself and fear Allah.
Muhammadu bá sọ fọmọ Saheed pé, ìyàwó ẹ̀ mú fúnra ẹ̀, kó o dẹ̀ bẹ̀rù Allah.
That is the meaning of the word of Allah.
Ọlọ́gbọ́n ló lè yé. Ṣe ń gbọ́? Ọ̀rọ̀ Allah ni o.
And when you said unto him, to whom God has confessed a favor and you too have conferred a favor,
Ẹni tá Allah bá ti ṣàánú fún, tí wọn náà dẹ̀ ti ṣàánú fún,
keep your wife to yourself and fear Allah.
ìyàwó ẹ̀ mú fúnra ẹ̀, kó o dẹ̀ bẹ̀rù Allah.
And you did hide in your mind what Allah was going to reveal.
Kó o dẹ̀ má lọ máa fọ́ nǹkan tá Allah máa fi ràn ẹ́ o. Ẹ máa wo bó ṣe ń lọ.
Ibẹ̀ ni àyà tá a kà yẹn ló ti sọ̀kalẹ̀ tí Muhammad ti gbà.
Bó ṣe gbẹ̀yàwó ọmọ ènìyàn ms ó yẹ ká ilé ibi tí Muhammadu ti ní tóun bá kú, òun ò mọ ibi tóun lọ, òun mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ fún òun pápápá.
Quran chapter 46 verse 9 say,
Muhammadu wípé,
I am not the first messenger ever sent,
Muhammadu ní òun ò kì í ṣe òjíṣẹ́ àkọ́kọ́ tí wọ́n kọ́ rán wá sáyé o.
Nor do I know what will happen to me or to you.
Yépa Muhammadu ní tóun bá kú tán, ó lóun ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sóhun àti gbogbo ẹ̀yin Muslim tẹ́ ń tẹ̀lé òun ṣe rí afọ́jú ń tẹ̀lé afọ́jú.
I only follow what is revealed to me.
Ó lóun kàn ń tẹ̀lé nǹkan táwọn kan kàn fi ń ràn òun ní ẹ̀mí wèrè kan tó ń pè ní Jubril Gabriel, òun kàn ń tẹ̀lé nǹkan tó ń fi ràn òun ní.
And I am only sent with a clear warning.
Ó ní òun kàn tẹ̀lé ìkìlọ̀ tó ṣe fóun tó ràn sí òun gidigbe ni. Ẹ̀rí ó lóun ò mọ ibi tóun lọ tóun bá kú. So ẹ jọ, ẹ tètè bá ẹ̀yin náà, ẹ rò kẹ́ bára yín sọ̀rọ̀. Muhammadu tó gbé Islam wá, ó lóun ò mọ ibi tóun lọ tóun bá kú. Kí wà ní tàwa ọmọ Yorùbá pẹ̀lú Islam? Mo wà pẹ̀lú yín.
Olówó Èkó, ẹ jọ, ẹ bá mi sọ ìtumọ̀ orúkọ wọn àti ìtọ́mọ wọn yẹn fún wọn.
Kí lọ porúkọ wọn?
Tajudeen àti Mọ̀sídà.
Ok, wọn máa dá yín lóhùn.
Ìtumọ̀ Tajudeen ni adé. Tájù yẹn gangan fún rẹ̀ gan kì í ṣe orúkọ, kì í ṣe orúkọ.
Ó dà pé ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ ẹ̀sìn àbí?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Orúkọ Tajudeen yẹn ò kì í ṣe orúkọ àwọn bàbá tó gbà sílámù. Àwọn ni wọ́n fi Lárúbáwá hun orúkọ yẹn, torí pé àwa là ń dádé, kò sí ìran míì tó ń dé adé nínú ayé. Ó yẹ báyẹn. So wọ́n wá dé adé, wọ́n wá parọ́ mọ́ Muhammadu pé adé, adé, adé ẹ̀sìn.
Nítumọ̀ Tajudeen. So bí ká sọ pé ẹni yẹn kàn jẹ́ fìlà lásán, fìlà, ordinary cap, fìlà ló ń jẹ́ o. So mozida, ìtumọ̀ mozida ni àlékún, bóyá àlékún ìyàwó ni, àbá àlékún orí, àbá àlékún àlékún lásán sáà ni.
Àwọn náà ṣọ̀tì Orúkọ ẹ̀ Mọ̀sídàtò lè háìrì ni àwọn náà ṣọ̀tì ẹ̀ Mọ̀sídàtò lè háìrì.
Ẹ̀yin náà wo orúkọ, mi ì fẹ́ sọ pé orúkọ tí kí n má sọ nǹkan tó wà lẹ́nu. Ẹ̀yin náà wo orúkọ ẹni ilẹ̀ Yorùbá tó
Ìgbà téèyàn èèyàn jẹ́ Tajudeen, ó ń jẹ́ fìlà Islam.
Ẹ ó tún wá sọ Ó tún wá sọ ọmọ ní Mọ̀tídàlì Háírì.
Àbí ká ní fìlà Muslim. Ẹ gbọ́ fìlà ẹ wò Fìlà Muslim.
Orúkọ wo nìyẹn?
Fìlà Muslim.
Ẹ tètè lọ change gbogbo àwọn orúkọ òfò yẹn jọ.
Ms ẹ gbọ́kọ̀ yẹn dùn ní fìlà Muslim, fìlà Muslim, àbí ká ní fìlà Islam, fìlà Islam, fìlà Islam. Ah, ah.
Ẹ máa dá yín lóhùn ọ ṣé mùsùlùmí kọ́ ni? Ẹ̀yin kan tẹ́ ń sọ, kí lórúkọ yín?
Ẹ kálẹ̀.
Ẹ kálẹ̀, lórúkọ yín?
Àṣàkẹ́ náà ti wọlé, Àṣàkẹ́ ti wọlé.
Ẹ fàṣàkẹ́lẹ̀, kí lórúkọ yín tẹ́ ń sọ̀rọ̀ gọ̀gọ̀ fúnra yín?
Ẹ wo orúkọ gbogbo wa wà bí akọrúkọ wa sí tẹ bá wojú fóònù.
Tèmi Ayọ̀ọ́lá lórúkọ mi, Ayọ̀ọ́lá.
Ẹ yọ̀ ọ́ la.
Àti Yorùbá ẹ̀ mọ́ tún máa yọlá. Ṣé Fúlàní lẹ́ni ni?
Ẹ ní sùúrù. Nígbà tó jẹ́ pé Muslim ni yín, kí ni Muslim name yín?
Àti yọ̀dànù àti sọnù àmọ́ tó jẹ́ bẹ́ẹ̀.
Mo ti
Ẹ tó yọ, kí ni kí lórúkọ
Mi ò tiẹ̀ mi ò tiẹ̀ mi ò rántí mọ́, mi ò rántí mọ́.
Kálukú ti sọ yẹn nù.
Ẹ lè rántí mọ́ báyìí máa
A lè máa rántí.
Àfa ìfọ̀tà fẹ́ kẹ́ ṣe nípa èyí náà, lọ yọ orúkọ yẹn kẹ́ fúnra yín lórúkọ Yorùbá.
Muslim name ni Tajudeen Ọláolúwa gan ni second name.
Ṣẹ́gẹ́? Ẹ Ọláolúwa yẹn ni kẹ́ máa jẹ́. Ẹ kì í ṣe ọmọ Lárúbáwá, kò sí nǹkan tó ń jẹ́ orúkọ Muslim, orúkọ Lárúbáwá ló wà.
Bá ṣe lè jẹ́ second name, kí ló máa mú jẹ́ second name?
Ṣó yé yín?
Báwo lọ́lá Olúwa ṣe máa jẹ́ second name tí fìlà Islam máa wá jẹ́ first name?
Ètò láyé àwọn ọmọ yín náà, ẹ lọ yọ àwọn orúkọ wọn kẹ́ fún wọn lórúkọ Yorùbá wa. Ṣó yé yín? Ìdí ni pé orúkọ yẹn, kò sí nǹkan tó ń jẹ́ orúkọ Muslim, orúkọ Lárúbáwá ló wà.
Pọ́ọ̀sì brain ìwọ náà lọ́la.
Mo ti gbọ́ yín.
Ẹ ṣe.
Ẹ tí kábàánà bí ṣe bókù sùn o.
Ó ẹ mẹsẹ̀ lè fún wọn yẹn bá nàbí ṣe bókùn sùn. Àjọkẹ́ ayé, ẹgbọ́n sókè, àjọkẹ́ ayé.
Ẹ wo, ẹ ṣe gan o. Ẹ mo ti ọmọ máa send request, ọmọ máa join yín, ṣẹ gbọ́.
Ẹ kálẹ́, ms baba.
Wọ́n ní ti.
Ó dàrọ̀ sà.
Ẹ kálẹ̀ o, Mr. Rahman. Ẹ káàbọ̀, Muslim lẹ́yìn.
Ẹ À, Muslim ìgbà kan ní mi o.
Kí ló wá sì ṣe Rahman nìyẹn?
Ah, màá change ẹ̀. TikTok ìgbà tí mo kéré tí mo ṣe kíní ẹ̀, wọ́n ti fún mi lásìkò tí mo máa change ẹ̀.
Ọ̀sẹ̀ 2 péré lẹ lè fi change orúkọ tẹ bá fẹ́ change ẹ̀. 2 weeks péré lẹ máa fi change ẹ̀ tẹ bá fẹ́ change ẹ̀. Nígbà tẹ ti change, tẹ bá fẹ́ edit ẹ̀, ti máa yọ dànù tipẹ́. Péré lẹ máa fi change ẹ̀ tẹ bá fẹ́ change ẹ̀. Nígbà tẹ ti change, tẹ bá fẹ́ edit ẹ̀, ti máa yọ dànù tipẹ́. Ń gbọ́ yín, ń gbọ́ yín, ń gbọ́ yín. Kí lẹ fẹ́ sọ?
Mo rí àwọn ètò kan tẹ́ ti ṣe kọjá ni. Ṣé ń gbọ́ mi?
Gbọ́ yín.
Gbọ́ nínú àwọn ètò wo?
Àwọn ètò yìí náà tẹ́ ti ṣe ni mo wá rí i pé bàbá ètò láyé yẹn wà pé ó jẹ́ pé mùsùlùmí ni wọ́n tẹ́lẹ̀, àbí?
Ẹ nà.
Bẹ́ẹ̀ni.
Àfà.
Àfa àgọ́dẹ ni wọ́n, àfa.
Ah, bá ṣe wá yí padà, ó tún mórí mi yí gidi ni ò, torí ètò yẹn tí mo gbọ́ tẹ́ ṣe, bàbá ètò láyé wọ́n bínú gan.
Ó máa ń ṣẹlẹ̀ nìyẹn náà. Ó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ó yẹ kí gbogbo yín lọ fi tèmi kọ́gbọ́n.
Ẹ mọ̀ pé àdìtì kan sọ pé bó bá Muhammadu ní bó bá ṣe rí ni kẹ́ ẹ ṣe sọ, so bó ṣe rí làwà ṣe ń sọ. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ah, inú mi dùn, inú mi dùn, inú mi dùn. Ìlú Benin rẹ̀ mi wà tí mo ti ń gbọ́ yẹn.
All right, so Mr. Ramon, ẹ má ká waste time kí ní ìmá done ẹ another half hour ń bẹ time ta ní energy báyìí, ẹ ká sáré lù.
Mo rí i pé gbogbo yín kàn kóra yín jọ, ẹ wá intentionally máa ṣe àwọn nǹkan tó máa mislead àwọn èèyàn. Ẹ dẹ̀ ń claim pé ẹ ń tọ́ wọn sọ́nà.
Ẹ ṣé Ẹ jọ, ẹ jọ, bàbá mi, bàbá mi, bàbá mi.
Ẹ relax, ẹ relax, gbogbo yín lẹ ti ń sọ̀rọ̀.
Sẹ́ni tí ẹ jọ, sẹ́ni tó ń ṣe Islam wà lójú ọ̀nà ni?
À ń gbọ́ yín.
Wait, sẹ́ni tó ń ṣe Islam wà lójú ọ̀nà ni?
Ṣé ta lẹ̀yin Ta ni ẹ̀yin láti máa sọ pé ẹni báyìí wà lójú ọ̀nà, ẹnì kan ò sí lójú ọ̀nà?
Arákùnrin, ìbéèrè la bí ẹjọ́. Ta la ta ni ta ló ń bá sọ̀rọ̀ pé ta ló ń Ta ni ṣé sẹ́ni tó wà ní Islam wà jẹ́ ó wà lójú ọ̀nà lábí ẹlẹ́rìí?
Ọ̀gá, ta ni wọ́? Ta ni bàbá ẹ̀ tó máa máa sọ pé ẹnìkan wà lójú ọ̀nà, ẹnìkan ò sí lójú ọ̀nà? Ṣé wọ́n ní ẹ̀yin lára ni?
Ẹ̀hẹ́n, kí ló wá ń sọ pé wọ́n mislead? Ṣẹ́ni tó ń ṣe Islam wà lójú ọ̀nà níta bí ẹlẹ́rìí nìyẹn?
Tẹ́ ẹ bá fẹ́ Tẹ́ ẹ bá fẹ́ criticize, ẹ̀gbọ́n, tẹ́ ẹ bá fẹ́ criticize, you criticize with logic, you criticize with brain.
Ló béèrè pé ta lè.
You don't come here and start talking
Ìwọ ló máa kọ́ ìwọ ló máa kọ́ wa bá máa gbé ayé, àbí?
Abdulhafiz. Àbẹ̀tòláyé, Abdulhafiz.
Mò ń gbọ́ ẹ̀gbọ́n.
Ẹ̀wọ̀n ẹjọ ẹbẹ Mr Abdulaziz kọ́ má bínú, ẹjọ́ so ẹ ká ṣe báyìí. So àwọn ní bí àwọn tá à ń sọ pé bí à ń bá Islam jẹ, so bí ẹ má bínú, Abdulhafiz, so bí àkàtì ẹwọ àti ẹ bẹ́ẹ̀ ni.
Ẹbí òkè ẹ lè bá Islam jẹ́ ìgbọ̀kọ́ Every kò má tà nǹkan tẹ́ sọ, ẹ lè bá Islam jẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣe no àti béèrè lọ́wọ́ àwọn kan tẹ́lẹ̀ ẹ máa gbọ́. Àti béèrè lọ́wọ́ dáadáa tí Muhammadu ṣe lè sọ fún wa bí a márùn tẹ́ bá ní, ẹ ṣe.
Gbogbo kí ni?
Tí Muhammadu ṣe, tẹ́ bá ní márùn.
Kí lẹ mí báyìí dáadáa tí Muhammadu ṣe?
Iṣẹ́ dáadáa wo ni Muhammadu gbélé ayé ẹ̀ ṣe rí?
Ẹ̀yin ẹ ṣe bẹ́yìn lẹ ń condemn, ẹ̀yin lẹ ń condemn náà.
No, àwa lábẹ́rẹ́ náà ẹ lábàájẹ́ àwa níṣẹ́ dáadáa tí Muhammadu ṣe tẹ́lẹ̀ sọ fún wa.
Ṣé ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ jàìlíyà, ẹ̀gbọ́n?
Ẹ máa gbọ́, ṣe níṣẹ́ dáadáa tí Muhammadu ṣe lèmi kàn béèrè.
Ẹ ṣé ẹ mọ̀ nǹkan tó ìhun náà mo ti ń ṣàlàyé fún yín.
Ẹ jẹ́ kí pa máìkì tẹ́ bá ṣé ó wà, tó bá wà kẹ́ sọ, tí ó bá sí abẹ́lómi sọ̀rọ̀.
Ó ẹ̀gbọ́n, òun náà la ti ń ṣàlàyé fún yín. Ṣé ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ jàìlíyà?
Ẹ ó yẹ sọ̀rọ̀ náà, ẹ jẹ́ kí pa ẹ jẹ́ kí pa máìkì, ẹ sọ dáadáa tó wà fún wa, ó yá.
Àmọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀, kí ló fẹ́ mú jáde láti ibẹ̀?
Ṣé ẹ mọ̀ nǹkan Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ ẹ mọ̀ báwọn Arab ṣe rí before kí Islam tó wọ inú Arab.
Àmọ́ tó ń jẹ́ jàìlíyà.
Ṣé mọ̀ bó ṣe rí before time yẹn?
Ẹ ṣàlàyé bọ́n ṣe rí náà. Ẹ ṣàlàyé.
No, mo bẹ́ẹ̀ ṣe wà, I'm sure you've done your research.
Ẹ ṣàlàyé.
You know how it works.
My brother, ṣàlàyé bó ṣe rí fún wa àti bó ṣe padà nígbà tí Muhammad dé.
Òun náà la fẹ́ ṣàlàyé òun náà ìtọ́ ariwo yìí náà ni. Ẹ calm down. Ẹ̀yin lẹ ti ń rojọ́ látàárọ̀ tẹ́ ń support ara yín, so ẹ̀yin lẹ ń condemn.
Ṣàlàyé.
In fact, ẹ̀yin ló yẹ kí ẹ máa ṣe condemnation, mi ló yẹ kí n máa kí n máa sọ pé
A ní kó ṣàlàyé. Ó ṣe láìkí ẹjọ́ báyìí, àwọn èèyàn pọ̀ tán fẹ́ sọ̀rọ̀. Ṣàlàyé níṣẹ́jú 5 ká kó ń bẹ̀.
Ok, ẹ understand the jàìlíyà, báwọn Islam ṣe bí Arab ṣe rí before kìíní ṣe mọ́ gbọ́ àwọn atrocities tó máa.
Àgbọ̀mọ́ ṣó lọ WhatsApp ni àbó?
Ṣé ẹ sì ń gbọ́ mi abẹ́ gbọ́?
A ti ń gbọ́ báyìí.
Tọ̀, ṣe understand báwọn Arab ṣe máa ń bọ́yẹ máa ń bury àwọn ọmọbìnrin wọn during jàìlíyà period? Ṣe understand bọ́yẹ máa ń bára wọn jà tó máa ń para wọn lórí rubbish things during jàìlíyà period kánàbí tó dé rárá rárá? So well, point mi kọ́ ni pé láti bá yín defend sọ pé nǹkan tẹ̀ ń ṣe dáa nǹkan.
Kí ni àwọn nǹkan tí Muhammad wá ṣe nígbà tó dé? Àwọn dáadáa wo ló ṣe? Má kàn máa sọ Go straight.
Ìkan náà kọ́ lẹ ti gbọ́ yìí pé wọ́n ń pa obìnrin, wọ́n ń bury ọmọ, wọ́n ń bury ọmọbìnrin alive.
Wọ́n ń pa obìnrin. Look here, my brother.
Kó tó dé.
Wọ́n ń pa obìnrin. Ìyá Muhammad ńkọ́? Kí ló dé tán pa òun? Ìyá tó bí Muhammad ńkọ́? Kí ló dé tán pa?
Kí lẹ̀ ń sọ báyìí? Tọ́wọ́ àwọn pé wọ́n ń pa obìnrin, ṣé ó mìíràn pé gbogbo obìnrin náà ń pa ni?
Àfáà kan ti wá bí tẹ́lẹ̀ kó tó dé, ó ní gbogbo obìnrin ni wọ́n ń pa. Ìwọ tún dé bí ìsìn, tún ní gbogbo obìnrin kọ́. Ìwọ ní ká mú bẹ̀.
Ẹ̀gbọ́n, tó bá ń pa gbogbo obìnrin, báwo náà ni màá máa bímọ yìí? Does it make any fucking sense to you?
Ẹni sọ máa gbọ́, farabalẹ̀.
Nǹkan tó ń sọ fún yín ni pé
Ìwọ ló farabalẹ̀. Àfáà kan ti dé bí, máa gbọ́, farabalẹ̀.
Ẹ̀yin lẹ̀ farabalẹ̀. Mò ń gbọ́ yín.
Abẹ́lẹ̀ tí farabalẹ̀. Àfáà kan ti dé bí lẹ́ẹ̀kan, ó ní gbogbo obìnrin náà ń pa. Oye báyìí, ǹjẹ́ kó fún wa evidence?
Báwo well
Máa gbọ́, máa gbọ́, kó fún wa evidence. Owó rojọ́ rojọ́ rojọ́, ó bọ́lẹ̀ náà ni, kò evidence fún wa náà. Nígbà tí wọ́n dẹ̀ ti wá dé ní ìsìn pé tọ̀, ah, wọ́n kì í ṣe gbogbo obìnrin náà ń pa o. Ó yá, ìwọ fún wa evidence ibi tá a ti lè rí kà pé àwọn lárúbá wọn ń pa àwọn obìnrin o. Ọpẹ́lọpẹ́ Mọ̀ọ́mọ̀ tí ò jẹun pa wọn mọ́. Ká dẹ̀ rí kà, ká mọ̀ pé nínú dáadáa tí Mọ̀ọ́mọ̀ wù ń gbà yé ènìyàn, ká lọ bòmí. Nǹkan márùn-ún lábẹ́rẹ́ ẹyọkan láì tí ì yanjú yìí.
So ẹni láàrin èmi àti yín sìn.
Kó fún wa ní mẹ́rin tó kù, àfà, ó yẹ fún wa ní mẹ́rin tó kù ṣẹ́jú.
Láàrin èmi àti yín sìn, ẹ láàrin èmi àti yín sìn, tó bá yẹ pé gbogbo obìnrin náà ń pa, báwo ló ṣe máa
Ẹ wà á ti gbọ́, ẹ fún wa ní mẹ́rin tó kù, àfà, ṣẹ wà ẹ fún wa ní mẹ́rin tó kù.
Kí n tọ kí n fún yín mẹ́rin tó kù. Òun ló unify gbogbo Arab tribe pátápátá. Before then, they were killing themselves. Mo gbọ́ tẹ́nìkan náà sọ pé ẹ pé ó pé Muhammadu jalè, ó fẹ́ jí kágò Abu Sufyan.
Bẹ́ẹ̀ni, ó jalè, bẹ́ẹ̀ni.
Ìsọkúsọ nìyẹn mẹ́rin. Kí lẹ̀ ń sọ yìí? Èèyàn lé mi
Ó jí pátá nínú Kùránì o.
Láì tí ìgbé lọ́bẹ̀, ẹ kọ́kọ́ finish nǹkan tó ń sọ yìí.
Èèyàn lé mi nílùú, èèyàn lé mi nílùú, ó lé mi nílùú mi, ó lé mi, mi ò mú kọ́bọ̀ dání. Mo wá rí tí kágò ẹ̀ ń kọjá níbì kan, mo wá decide láti dá dúró, èmi wá lólè.
Lókè ìgbà tẹ́ lọ dá dúró yẹn, ṣé ẹ fẹ́ lọ gbẹ̀tọ́ yín lọ́wọ́ ẹ̀ ní àbí ẹ
Of course, what the fuck, wọ́n lé gbogbo wa lù, èmi nìkan kọ́ ló lé o, èmi àtàwọn ọmọ ẹ̀yìn mi ló lé o.
Ẹ rí pé díẹ̀ díẹ̀ ó tó ń fara
Èmi wá rí tí kágò ẹ̀ ń lọ níbì kan, ó lé mi, mi ò mú kọ́bọ̀ dání.
Ẹni sọ ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ yìí dàbí ẹni sùúrù, ọ̀rọ̀ yìí dàbí
Èmi wá rí tí kágò ẹ̀ ń lọ, èmi wá attack èmi wá lèèyàn
Eléyìí ò mọ̀kọ́ tó ń sọ rárá, kò ní point.
No, ẹni sùúrù, ẹ fi wọ́n lẹ̀ filẹ̀. Ọ̀rọ̀ yìí dàbí pé kí Tinubu léyàn kúrò nù sí container, Tinubu wá kọjá lọ, ẹ̀kan lọ Tinubu tó lé mi kúrò, ẹ̀kan lọ dá dúró ni. Ṣé bí ẹ wá kó gbogbo mọ́tò ẹ̀, kó gbogbo owó ẹ̀.
Ẹ̀yìn ẹ̀kọ́ lẹ̀ ń sọ point yẹn kọ́ nìyẹn. Fúlàní, ẹ ní sùúrù ẹ̀gbọ́n, Fúlàní da màálù wọnú oko yín.
Ṣé Muhammadu tiẹ̀ gbé lówó gan ní kele tálíkà?
Ó yà mí lẹ́nu.
Ọ̀gá, Fúlàní da màálù wọnú oko yín àtàwọn èèyàn yín, ẹ wá attack, ẹ attack Fúlàní yẹn, ẹ̀yin wá lèèyàn burúkú. Ta lèèyàn burúkú ẹ̀jọ́? Ta lèèyàn burúkú? Sẹ́yìn ni àbí Fúlàní?
Àkọ́kọ́ náà ṣe ẹlẹ́rìí.
Ọ̀rọ̀ yín náà, ẹ ti ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀.
Kí lẹ mí
Wọ́n ní Muhammadu ẹ̀tọ́ ẹ̀ ló lọ gbà.
Ṣèbọn lé kúrò ní Kùrẹ́ṣì.
Ẹ wò ó yẹ ẹ jẹ́ abẹ tẹ̀síwájú.
Ṣèbọn lé kúrò ní Mẹ́kà ni.
Ẹlẹ́kẹta àti pẹ́pẹ́ rí ẹ̀ ló lọ gbà.
Àbí?
Ẹ fún wa lẹ́lẹ́kẹta, wọ́n ló lọ gbẹ̀rí ẹ̀ gbà tó lọ jalè. Ó yá, ẹ fún wa lẹ́lẹ́kẹta, ẹ ṣe.
Àfáà yìí ti confirm ẹ̀ fún wa báyìí pé Muhammad dáná lóòótọ́. Muhammad dáná lóòótọ́.
Ẹ wọ́n ló lọ gbẹ̀tọ́ ẹ̀ wọ́n ní wọ́n lọ gbẹ̀tọ́ ẹ̀
That is not, ìyẹn ò ń ṣe debate now.
Dáná wàhálà ni o.
Ṣe rí gbogbo àwọn nǹkan tẹ́ ń try láti fi discredit, tẹ́ ń try láti fi discredit, kí lorúkọ ẹ̀, tẹ́ ń try láti fi discredit ànábì, ẹ̀ ṣe pẹ̀lú brain. Tẹ́ bá fẹ́ discredit Islam, ẹ máa discredit Islam.
Àní
Abdulhafiz, ẹ má béèrè, ẹ fún wa ní ẹlẹ́kẹta. A ti gbọ́ pé Muhammadu lọ dáná, a ti gbọ́ yẹn, ẹ kàn ń béèbù ni.
Ṣe mistake nìyẹn.
Ẹ gbé Quran 5:101 jáde fún wọn jàre, àwọn Adeleke bí àwọn
Àwọn àwọn ibi tẹ́yìn náà ti ṣe mistake nìyẹn. Ẹ àwọn ibi tẹ́yìn ti ṣe mistake nìyẹn. Báwo ni religion ṣe ní sọ pé kẹ́ ẹ seek knowledge?
Ẹ gbé jáde fún wa, ẹ sọ ibi tó ti jáde, ẹ sọ ibi tó ti sọ pé ká seek knowledge, ẹ gbé jáde fún wa náà. Ah.
Ẹ calm down indeed.
Abdulhafiz, ẹ bá wa ẹ bá wa ka Quran yìí, ẹ ṣe.
Yeah, mo ń gbọ́ yín. Kí n bá yín kà á ó believers.
Quran ẹ lè ṣe lọ́dọ̀ tiyín náà, Quran 5 verse 101.
No, do not ask on any matter which, if made clear to you, may disturb you. But if you inquire what is being revealed in the Quran, is made clear to you. Allah has forgiven what was done in the past. Now, gbogbo àwọn kìíní, ṣe rí Quranic verses ẹyọ kọ̀ọ̀kan, every verse in the Quran, every chapter in the Quran, it didn't happen out of nowhere. Wọn kàn drop ẹ pé gbàm, kan wá máa drop ẹ randomly. Every verse in the Quran is a reaction to something. Torí ẹ ní verse Quran ò ní wá kí tẹ̀síìrì má wà ń bẹ̀.
Èwo ló wá sọ̀kalẹ̀ lóṣogbo ńbẹ̀? Òṣogbo òròkì, èwo ló sọ̀kalẹ̀ ńlẹ̀fẹ̀ ńbẹ̀?
Ẹ̀gbọ́n, you can say èwo ló ṣe kinní, èwo ló ṣe kinní. Mi ò ní kéèyàn kan má tẹ̀lé tó bá yẹ pé Ọ̀rúnmìlà ló fẹ́ máa tẹ̀lé. That's fine, that's fine. Téèyàn kan bá ní pé
Bàbá, bàbá, we are not
Abdulhafiz, ó dà Abdulhafiz òmùkọ́ta wa ń bí. So Abdulhafiz, ẹ jọ̀ọ́, kí ni Islam mú wá fún wa? Kí ni benefit Islam, ẹ jọ̀ọ́? Ìjẹ́ ṣé kí ni Islam ok Kí ni Islam mú wá fún wa?
Kí ni benefit, kí lẹ mean by benefit Islam?
Èrè wo ló wà ní Islam?
To an average Muslim, Islam is literally a way of life.
Báwo ló ṣe jẹ́ way of life? Ẹ ṣàlàyé fún wa, ẹ ní sùúrù.
Bí ànábì ṣe gbélé ayé ẹ̀ is an example to us all on how to live our life.
So ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín, ṣe lè fẹ́ ọmọ ọdún 6? Ẹ ní sùúrù.
Ẹ calm down.
No, ẹ ní sùúrù báyìí, no, ẹ ní sùúrù, ẹ máa gbọ́. Ẹ ti sọ pé ànábì ni perfect example for all Muslim.
Mo ń gbọ́ yín.
Ànábì fẹ́ ọmọ ọdún 6, ṣe lè fẹ́ ọmọ ọdún 6?
Kílẹ̀ ṣé àwọn bàbá yín ò fẹ́ ọmọ ọdún 6?
Ṣe fún wa lẹ́rìí kan náà nígbà tó yẹ wọn bàbá tàwa di fẹ́ ọmọ ọdún 6?
Táwọn bàbá yín ò fẹ́ ọmọ ọdún àwọn, because your people were not
Fún wa ní one example, fún wa ní one example.
Very stupid. Fún tó sọ yẹn, ó stupid.
Ètò láyé, ẹ má bínú, ẹjọ́, ètò láyé, ẹjọ́, ẹ má bínú, ẹ má bínú, ètò láyé.
Ọ̀dẹ̀ ní yín, ọ̀dẹ̀ àwọn èèyàn yín.
Ẹni máa fẹ́ jà, ẹ má bínú, ẹjọ́, ètò láyé, ẹjọ́.
That is why
Bàbá ẹ̀ fọmọ ọdún 6, ó fẹ́ sọ
Ètò láyé, ẹjọ́, ẹ má bínú, ẹ má bínú.
àwọn bàbá yín fọmọ ọdún 6, ọ̀rọ̀ àrìndínlẹ́ ń sọ.
Nǹkan tẹ́ni ìfẹ́ náà nìyẹn, jẹ́ ká fílẹ̀, ẹjọ́, ètò láyé. So ṣe lè So Abdulhafiz, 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 ó yẹ ẹni sùúrù, ẹni sùúrù.
Ọ̀rọ̀ àrìndínlẹ́ ń sọ ẹ gbogbo ẹ fẹ́ sọ ní gbogbo yẹn. Mélòó mélòó
Ẹ ti sọ pé gbàtà náà bí lọ dá nǹkan lọ́nà pé ẹ̀tọ́ ẹ̀ ló lọ gbà ti gbọ́ yẹn. Gbà tó fẹ́ ọmọ ọdún 6 yẹn náà, ṣé ẹ̀tọ́ ẹ̀ ni kó fẹ́ ọmọ ọdún 6?
This was, ẹ̀gbọ́n, this was the norm at the time.
Ok, normal ní nígbà yẹn.
This was the norm.
So ẹ ṣe ṣe lè fún wa léèyàn kan tó fẹ́ ẹni sùúrù, ta ló tún fẹ́ ọmọ ọdún 6 at that time?
This was the norm at the time.
Torí mi mo lẹ́rìí Ẹni normal ní láyé ìgbà yẹn.
Kí lẹ mean by ta ló tún?
Mo dẹ̀ lẹ́rìí pé ìgbà tó fẹ́ fẹ́ ọmọ Muhammadu, ó ní láéláé lọ́mọ òun kéré, kò gbà kí àwọn ẹgbẹ́ ẹ̀ tó fẹ́ fẹ́ ọmọ ẹ̀ fẹ́, Abubakar àti Umar.
Ẹ ibo lẹ Ibo lẹ rí yín wájà
So ẹ ṣe ms bá ń gbé jáde níbi tí Abubakar àti Umar tó fẹ́ fẹ́ ọmọ Muhammadu, ó ní ọmọ òun kéré, kò dẹ̀ fi fún àwọn méjèèjì yẹn. So ìyẹn àkọ́kọ́. Ẹni normal thing ní láyé ìgbà yẹn. Ṣẹ́yìn lè ṣe? Torí ẹni Muhammadu ní perfect example fún yín, ṣẹ́yìn náà lè fẹ́ ọmọ ọdún 6?
Ẹ̀gbọ́n, just like what I've said earlier.
Ẹ̀yin lẹ sọ pé ẹ máa gbé ẹni perfect example ni Muhammadu jẹ́ fún ẹ̀yin Muslim, role model. So nǹkan tó bá ṣe ó yẹ kẹ́ lè ṣe lè ṣe.
Oh, ẹ jẹ́ n sọ̀rọ̀ náà. You have to, there are certain things tí ó lọ láyé ìgbà yẹn tí ò lọ mọ́ nsìn. It's not about, it's about Islam ti sọ fún yín pé kẹ́ ẹ lo brain yín, kẹ́ ẹ wá knowledge. Ó sọ fún, in fact, many many hadith tánà bí ti sọ pé kódà kó jẹ́ pé
So ẹ̀hún ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ sọ pé ẹni Ibrahim No, ẹ dáhùn answer yẹn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ pé no no Ẹ sọ pé Islam ní pé kẹ́ wá knowledge.
If you ask question, oga, if you ask question, no, you you go allow me answer the question now. You no go just dey use question dey corner question.
À ń sọ nǹkan tí Islam pa yín láṣẹ pé kẹ́ ṣe, ẹ wá ń fi knowledge sí. Ṣé ti gbà pé nǹkan tí Islam bá ní kẹ́ ṣe, ẹ lè rórí sí ni? Ẹ ti ń gbé gbági náà, ẹ dẹ̀ ní wọn jẹ́ kẹ́ sọ̀rọ̀. Ah. So ẹ jẹ́ kó mú verse yẹn, wá máa fún yín verse kan, a máa wo knowledge yín pẹ̀lú verse yẹn, ṣẹ gbọ́? Ms bá wà ń bẹ, bá mi ṣí Quran 58:22 kí wọ́n bá wa fi knowledge gbé. Ẹ lè ẹ̀ka ilé tó bá lè ṣètò, ẹ máa gbé 58:22 jáde.
Quran chapter
A fẹ́ wo knowledge Abdulhafiz.
Ó yá, ṣe yá mi, ṣé kàkà ilé àbóhun ló fẹ́ kà?
Ẹ jẹ́ kí wọ́n kà, ẹ jẹ́ kó kà.
Ṣé ká wá kà?
Wọ́n ní ẹ̀dá wọ́n béèrè rẹ̀ pé wọ́n ní láyé ìgbà yẹn pé normal thing ni káwọn èèyàn fẹ́ ọmọ ọdún 6.
Ó yá, ẹ̀kọ́ tó báyìí.
Àwọn tó jẹ́ ọ̀rẹ́ Muhammadu dẹ̀ fẹ́ fẹ́ ọmọ ẹ̀. Àwọn yẹn wọ́n jẹ́ bí age mate Muhammed, àwọn yẹn jẹ́ bí ẹgbẹ́ ẹ̀ ní àwọn méjì, Abubakar àti Umar.
Meanwhile, tẹ́ bá lọ wo century ẹ̀yìn wa Olówó Èkó ní time ní seventh century, age tó ń tí wọ́n marry time yẹn, 12 fóbìnrin, 14 fọkùnrin ni.
Muhammadu dẹ̀ gbà kó fẹ́ ọmọ òun.
So olórí burúkú ni Muhammadu yẹn wá bayé jẹ́ ni. Tó bá ṣe bó yẹ kó wá kó tún wá ṣe dáadáa ni. Wọn náà ṣe
Ẹ jẹ́ kó fún alẹ́ example daddy ẹ̀ àbí daddy daddy ẹ̀ tó fọmọ ọdún 6.
Bàbá onílọ́jìkì ti mú tí o.
Daddy ẹ̀ àbí daddy daddy ẹ̀ tó fọmọ ọdún 6, fún alẹ́ example ẹ̀ kó tó lọ o.
Bàbá onílọ́jìkì ẹ ti mú tí o, àgbọ́yìn mọ́ o.
A ṣe ẹ̀hún Adeleke.
Àti sẹ́ndẹ̀.
Ok.
Yeah, mo ń gbọ́ yín o, mo ń gbọ́ yín.
So ẹ̀ka ẹ̀rí tá a bá yín mú wá yẹn àti bá yín mẹ́rin wá, ẹ lè kà.
Mi ò ní láti kàrí tẹ mú wá mi. May Allah be pleased with them. They propose the marriage to Fatima.
Ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin lẹ sọ pé at that time nǹkan tó ń ṣe nìyẹn. A dẹ̀ ní wọ́n fẹ́ fẹ́ ọmọ Muhammadu, Muhammadu ò gbà kó fẹ́ ọmọ òun. So ẹ wá sọ̀rọ̀ nípa logic, ẹ lè fún wa ní Quran.
Mi ò gbọ́ yín mọ́ mi ẹ̀gbọ́n.
Àgbọ́yìn mo lówó Èkó.
A fẹ́ wo logic yín, ẹlẹ́ ti gbà fẹ́lẹ́. A fẹ́ wo logic tẹ́ sọ pé Islam ní kẹ́ lò. Ó ní tí bàbá yín, ìyá yín, ọmọ yín tí wọ́n bá ṣe Islam, ó ní kẹ́ má fẹ́ràn wọn, ó túmọ̀ sí pé kẹ́ kórìíra wọn. So báwo lẹ ṣe lè lo ẹ máa gbọ́, báwo lẹ ṣe lè lo ìmọ̀ yín nípa verse yẹn?
Òun ṣe wá Ẹ̀gbọ́n, òun ṣe wá fẹ́ràn àwọn uncle ẹ̀. Nǹkan tá à ń sọ lélẹ́yìí pé
Ẹ máa gbọ́, ẹ tí ẹ máa nǹkan tí èmi sọ, nǹkan tí Islam bá pa yín láṣẹ, nǹkan tí Muhammadu bá ṣe, wọ́n fún Muhammadu ní ààyè kó ṣe torí òun lọ̀gá yín. Tẹ́ ẹ bá mọ̀, ó ní verse kan tó ti sọ fún Muhammadu pé ó lè fẹ́ ẹni tó bá rùn wọ́n, lòun nìkan la fún ní ààyè yẹn, kò sí fún Muslim tó kù.
So That was that, ẹ̀gbọ́n, that was a specific verse.
No.
Muhammadu tó sọ̀rọ̀
No, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Specific verse.
Nǹkan lọ́ba, ẹ máa gbọ́, tó bá ti sọ bẹ́ẹ̀, báyìí yẹn ṣe wà fún Muhammadu nìyẹn. Níbí báyìí sìn, Muhammadu ó yẹ ká nǹkan tá a la sọ níbí báyìí, ká jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín, ká wá wo ìmọ̀tẹ́lẹ̀ níyẹn pé Islam ní kẹwàá.
You will never find the people who truly believe in Allah and the last day, loyal to those who defy Allah and His Messenger, even if they were their parents, children, siblings, or extended families. For those believers, Allah has installed faith in their hearts and strengthened them with spirit from Him. He will admit them to the gardens which rivers flow, to stay there forever. Allah is pleased with them and they are pleased with Him. They are the party of Allah. Indeed, Allah is bound to succeed. Okay, so kí ni
Ṣé verse yìí yé yín? Ó ní tí mummy yín, daddy yín, àbọ̀ ọmọ yín, àbẹ̀bí yín, àbíyàwó yín, tí wọ́n bá ti ṣe Islam, ó ní kẹ́ má fẹ́ràn wọn, ó túmọ̀ sí pé ìdàkejì fẹ́ràn ní ìkórìíra. So báwo lẹ ṣe máa lo knowledge yín níbí báyìí?
Kí ló ta ló sọ pé kẹ́ ẹ kórìíra wọn? Ṣé ànábì fúnra ẹ̀ ṣó kórìíra wọn?
Ẹ tí gbọ́n tèmi sọ, ẹ ẹ̀yin àtàrà ànábì ò ní grace kan náà, ẹ tí gbọ́n kan tá à ń sọ. Ṣé ẹ̀yin máa ẹ fẹ́ kọ́ sálà lẹ́nu sìn?
Kí ló dé Kí ló dé tẹ̀ ń pick and choose? Why are you picking and choosing?
Ẹ̀yin lẹ ń ṣe rí pick náà, ẹ̀ ń kọ́ sálà àti Muhammadu lẹ́nu.
Ẹ̀yin lẹ ń pick and choose now. Ìgbà tí mo sọ fún yín sìn pé ànábì ní perfect example, ẹ sọ pé ṣé mi lè fẹ́ ọmọ ọdún 6 náà, tí mò ń sọ fún yín pé àwọn èèyàn ànábì fúnra rẹ̀, wọn ò gbà sí ànábì fúnra rẹ̀ lẹ́nu.
Ẹ tí gbọ́n tèmi sọ, nǹkan tá là wá sọ mí báyìí, Ok, ṣẹ́yìn fẹ́ kọ̀rọ̀ sálà lẹ́nu bíbá ilẹ̀ nsọ́n?
Ọ̀gá, kí why are you picking and choosing? I'm telling you that
Ẹ̀yin lẹ sọ pé ẹni Islam ló kẹ́ lo knowledge, so báwo ṣe fẹ́ kọ̀rọ̀ sálà lẹ́nu bíbá?
Ọ̀rọ̀ wo náà ń kọ̀ sí wọn lẹ́nu?
Ah, tí bàbá yín àti ìyá yín ò bá ṣe Islam, báwo lẹ ṣe fẹ́ ṣe?
Kò ṣé wọ́n ní kẹ́ ẹ hate wọn ni? Wọ́n ní kẹ́ ẹ má loyal sí àwọn tí wọn ò bá ṣe Islam.
Ok, kí ni ìdàkejì àwọn tẹ́ ń tẹ́ lóyà sí? Ẹ ṣàlàyé fún wa dáadáa.
So ṣé Ṣé opposite loyal lọ́dọ̀ yín ni hatred?
Ẹ máa gbọ́ yẹ, ṣàlàyé kí ni, ẹ ṣàlàyé fún wa. Ó yá, a fẹ́ mọ̀.
Ṣé opposite loyal lọ́dọ̀ yín ni hatred?
Ẹ ṣàlàyé Ṣàlàyé fún wa ṣe, ẹ ṣàlàyé fún wa. Ṣé kọ́ gbé Yorùbá ẹ̀ sí?
He's only talking about he's talking about the brotherhood of Islam.
Ẹ máa ṣé kọ́ gbé Yorùbá ẹ̀ sí àbẹ máa ṣàlàyé fún wa?
No, there's no, kò ní ìdígbẹ́ ń gbé Yorùbá kankan. Ó ń sọ̀rọ̀ Ó ń sọ̀rọ̀ nípa brotherhood of Islam.
Ẹ ó yẹ ṣàlàyé fún wa, ó yẹ ṣàlàyé fún wa, kí ni opposite?
Nǹkan tó ń sọ nìyẹn.
No, ẹ tí dáhùn. Brotherhood of Islam kọ́ lélẹ̀. Àwọn ìyá ayé àti bàbá yín wá ṣe Islam, kí ni nǹkan tẹ máa wá ṣe sí wọn tó gbà ló sì ní kẹ́ má lóyà sí wọn?
Ok, kí wá ni? Ṣé wọ́n ní kẹ́ ẹ lóyà sí wọn? Ṣáwọn ẹbí ànábì gan ṣe Islam ni? What are you saying?
Ẹ tí gbọ́ nǹkan tẹ́mi sọ náà. Ànábì tí wàá pẹ̀yìn láṣẹ mi bá ànábì àtàlà òun ló command yín bíbá. So ms bí wọ́n ṣe ń lọ, ẹgbẹ́ Quran 9113 jáde. So ẹni yìí, gbogbo bẹ ṣe ń sá, kò sí tẹ fẹ́ sá sí ànábì àṣẹ tó bá pa fún yín.
Kò sí nǹkan kan tẹ̀ ń sá. You have concluded in your heart and you're just drifting and you're going towards your point.
Ẹ máa gbọ́ àdájọ́ ń bíbá nǹkan tí Quran sọ là ń gbé jáde.
The opposite of loyal is disloyalty. The opposite of loyalty.
So kí wàá lẹ máa ṣe sí ìyá yín àti bàbá yín?
Kí ni Yorùbá ẹ̀?
Kí lẹ máa ṣe? Kí ni Yorùbá ẹ̀?
Ṣé ó ní kẹ́ ẹ bá jà ni? Ṣé Yorùbá náà fi kọ Quran ni?
Kí ni Yorùbá ẹ máa gbọ́, kí ni Yorùbá ẹ̀? Kí ni Yorùbá ẹ̀? Ah, ẹ ok, ẹ tú kí ni ẹ sí èdè Yorùbá, ẹ tú sí èdè Yorùbá.
Kí lẹ̀ ń sọ yìí?
Ó ní kẹ́ má lóyà sí ìyá yín àti bàbá yín.
Kí yẹn wá treasures.
Ẹ tú lédè Yorùbá, ó yá, kí ni ìtumọ̀ lédè Yorùbá?
Kí ni ìtumọ̀ ṣé Yorùbá náà fi kọ Islam ni? Loyal.
Ó dáa, kí ni ìtumọ̀ ẹ̀ ní
Ok, ó ní kẹ́ má ṣe dáadáa, ṣó ní kẹ́ má ṣe dáadáa sí ìyá yín ni àbí kí ló sọ?
Ṣó ní kẹ́ ẹ hate ìyá yín? Ṣé àwọn tó ń sọ fún yín pé kódà kí
Ok, ẹ má bínú. Ẹ̀hún ms ẹ máa gbọ́, ẹni fẹ́ sá.
Ẹ kà lè.
Ó yẹ ẹ̀ka ilé ẹ̀ka Quran nine one 23.
All believers.
Ms, ẹ jẹ́ kó kà, ẹ jẹ́ kó kà. Wọ́n lè kà.
Ok, ó yá, ó ní kẹ́kà, ó yá.
All believers, fight the disbelievers around you and let them find firmness in you. And you know that Allah is with those mindful of him. Mo ti sọ kíní ibi 1 million times, but ẹ̀yin tí èèyàn tó bá ti conclude ẹ̀ ní ọkàn ara ẹ̀, tó bá ti conclude ẹ̀ lọ́kàn ara ẹ̀ pé òun ní point kan tí ò dẹ̀ fẹ́ tó dẹ̀ ti, and unfortunately for you, Ọlọ́run tún ti wá bless yín pẹ̀lú àwọn fans.
A ní kí ni ìtumọ̀ ẹ kàn sọ, kí ni ìtumọ̀ kí ni tẹ kà yìí?
Ìtumọ̀ ẹ̀, mo ti sọ fún yín a million times, kò sí.
Àyàmọ́délé, kẹ fún ọkùnrin 9:23 again, kí ni ẹ kàn sọ túmọ̀ ẹ fún wa?
Kò sí kò sí kankan tí ó wà nù Quran, ẹ̀gbọ́n. Kò sí, mo mọ̀ pé
Nǹkan tó ṣẹlẹ̀ pé fúnra yín sìn, ẹ tún bára yín jiyàn, ẹ rò òótọ́ ẹ bára yín fa òótọ́ yẹn ń jà sóòótọ́.
Oh, ọ̀gá, kò sí kankan tó wà nù Quran. But there's nothing in the Quran, there's nothing in the Quran that does not have context. Tọ́lọ́run bá sọ pé fight some people in some places, tó sọ pé kẹ́ fight disbelievers in some places, it's because at the time they were battled there.
No, Àyàmọ́délé, ẹ má wọ̀rọ̀, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká round up pẹ̀lẹ́ ni ẹ mọ̀ kọ́tẹ́ máa ṣe.
Ìjà ń ṣẹlẹ̀ at the time.
Ẹ fún wọn ní Quran 9113. So pẹ̀lú verse yẹn, wọ́n níjà kan ń ṣẹlẹ̀ nígbà yẹn, jẹ́ ká wá gbọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà yẹn sìn. Kí ni Allah sọ ń bẹ̀ yẹn?
Nígbà tó ṣe pé àwa kọ́ ni Kùránì sọ̀kalẹ̀ fún, ó sọ̀kalẹ̀ fáwọn fún kankan fún ṣẹlẹ̀ kan ni. Kí náà gbé, kí ni ká máa fi ṣe? Kí ni kò wúlò Kùránì yẹn sìn? Kí ni ká fi ṣe?
In fact, nínú ẹ̀gbọ́n, nínú that same Quran, wọ́n tún wá sọ fún yín pé kò tún wá sí compulsion nínú ẹ̀sìn, pé kò ń ṣe dandan. So tán bá sọ fún yín, bá lè
Kì í ṣe dandan tí tó sọ̀rọ̀ bá ti lọ tẹ́ bá ti pàdé wọn, pa wọ́n.
Abdulhafiz, ẹ tún gbàgbé wọ́n tún sọ ń bò mí pé dandan ni pé kẹ ẹ bá wọn jà títí tí gbogbo ẹ̀sìn máa fi tán lórílẹ̀ tá fi kó Ìsìláàmù nìkan.
That is because That is because Ibo náà ti sọ fún yín pé kẹ́ bá wọn jà títí tó máa fi kù Islam nìkan?
No, ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́. Abdulhafiz. Abdulhafiz, ẹ má gbọ́, ẹ má gbọ́ tó ṣẹlẹ̀. Ẹ kọ́kọ́ ka verse náà.
Where have they told you?
Abdulhafiz, ẹ ka verse náà ká mọ̀ bí a máa tẹ̀síwájú pẹ̀lú yín lórí ẹ ka verse ká gbọ́ látọ̀dọ̀ yín.
Mo ń bọ̀ o, sorry o. Ibo náà ti sọ fún yín pé kẹ́ bá wọn jà tẹ́ bá, it is not proper.
Ka verse, ẹ ka ẹ ka verse.
It is not proper. Ẹ relax, man.
Ẹ má gbọ́, ẹ ka verse
Òun náà la fẹ́ kà mẹ́. Ẹ calm down kẹ́. It is not proper for the prophet and the believers to seek forgiveness for the polytheists, even if they were close relatives, after it has become clear to the believers that they are bound to hellfire. Okay, so kí ni kí n mú bí báyìí? Kí lẹ fẹ́ kí n mú bí báyìí?
Tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣẹ́ mi lè ṣàlàyé fún wa pé wọ́n ní tẹ bá ń ṣe Islam, bó jẹ́ bàbá yín àbẹ́bí yín tí ò bá ṣe Islam, pé tó bá ti kú, ẹ gbọ́dọ̀ lọ bí tó bá ti ń sin wọ́n. So ṣé lè náà ṣó wà apply sí yín àbí Muhammadu àbọ̀wọ̀n wò ni? Ṣe lè ṣàlàyé fún wa?
Of course, ó apply sí mi, of course. Ó apply sí mi, of course. Kó
So ẹ ṣe, ẹ máa ibi táwa ń lọ lélẹ̀. So ṣe máa wá tẹ̀lé ẹ máa gbọ́, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ gbọ́, ṣe máa tẹ̀lé verse?
Nǹkan tèmi sọ ni pé tẹ bá fẹ́ tẹ bá ti béèrè, tẹ bá ti béèrè ọ̀rọ̀, ẹ máa jẹ́ kéèyàn
No, mi tí délẹ̀ náà, mi tí dé. Mo ní ṣe máa tẹ, ẹ máa gbọ́, mo ní ṣe máa tẹ̀lé verse yìí, ẹ lè wá sọ̀rọ̀ nsìn.
Tefsir. This is why you this is the thing with it. For like I said before, for every verse there's a tafsir to it. Uncle uncle relax.
Ẹ̀wọ̀n ms ẹgbẹ́, ẹ máa gbọ́, ms ẹgbẹ́ ọ̀tẹ́ni sọ náà, ẹni sùúrù, ẹni sùúrù.
Uncle Anobi fúnra rẹ̀.
Ẹgbọ́n tẹ́ni sọ, ẹgbọ́n tẹ́ni sọ tí agbọ́dọ̀ yẹ kó yí ẹni. Ms, ẹ jẹ́ ká jọ ká kínní kẹ́ni lè mọ̀ pé a mọ̀ nǹkan tá gbé jáde tẹ́ bá wà ń bẹ ms.
Mo wà níbí.
Nǹkan tí Islam bá sọ, ẹ jẹ́ ká jọ kà. Ó ní Muhammadu àti ẹ̀yin tẹ́ bá ti jẹ́ Muslim. Ó ti kó yín pọ̀.
It is not proper for the prophets and the believers to seek forgiveness for the polytheists.
Ó yá. Kò ń ṣe nǹkan tó bá ojú mu.
Kò ń ṣe nǹkan tó bá ojú mu fún Muhammadu àti ẹnikẹ́ni tó bá ti lè jẹ́ Muslim kó lọ tọrọ dáríjì fún èèyàn tí ó bá ṣe Muslim. Ẹ já lọ.
Even if they were their close relatives.
Kò bá jẹ́ bàbá ẹ̀, ìyá ẹ̀, uncle ẹ̀, gbogbo mọ̀lẹ́bí ẹ̀ tó bá ti jẹ́ Muslim. Ó yá.
After it has become clear to the believers that they are bound for hellfire.
Allah nítorí òun ti jẹ́ kọ́mọ̀ pé inú iná ni ibùgbé wọn ló máa gbẹ̀yìn sí torí wọn ò ṣe Muslim. So ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bí ni pé ẹ̀hún uncle Muhammadu tó ka tàbátì àdá yẹn fún àbílàbí, òun ló kú. Allah wa ń sọ fún Muhammadu pé kò lẹ́tọ̀ọ́ àti sọ one word fún bí àdúrà àbí kó lọ bí tó ti ń sìn àti fún gbogbo Muslim. Òun la wá ń béèrè pé ẹ̀yin Mr Abdullah Abdul, ẹ̀yin kí ló kọ yín, Mr Hafiz, kí lẹ́yìn máa ṣe sírú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ẹ ṣe.
Ọ̀gá, Abúláhàbù kọ́ ló kú nú eléyìí. Uncle ẹ̀ tó raise ẹ̀ ló kú nú eléyìí.
Ok, so ẹ̀yin ẹ máa gbọ́, ẹ̀yin la wá ń sọ pé kí lẹ́yìn máa ṣe tó bá jẹ́ bí yín tí ò ṣe Muslim?
Kò sí kọ̀kọ́ tá a fẹ́ ṣe now, it's quite clear.
Ẹ máa lọ bẹ̀ abẹ́ ní lọ?
Tọ́lọ̀ Ọlọ́run ò sọ pé kó má lọ fún náírà ẹ̀ náà.
Ọlọ́run kọ́ ló sọ̀rọ̀.
Ṣe máa lọ? Ah, kí ló sọ náà? Allah ló sọ̀rọ̀. Allah ní kó má lọ náà, ẹ̀ tún padà sẹ́yìn.
Allah ló sọ̀rọ̀ sàkíńsọ.
Ṣé wọ́n ní ṣé wọ́n ní kó má lọ fún náírà ni?
Allah ní kó má lọ. Ah, ẹ máa gbọ́, ó yẹ ẹ̀ka, ó yẹ ẹ̀ka.
Allah ló ń sọ̀rọ̀, kò ń sọ All these ridiculous things.
Ẹ máa gbọ́, ẹ̀ka kìíní ẹ ní àbú ẹ ti ẹ ní sùúrù náà.
Ṣé èdè kọ́ ni ṣé Ọlọ́run God Allah, ṣé èdè kọ́ ni gbogbo ẹ̀?
Ẹ ti ní àbútá àlìbù kan ló kú, ẹ̀ka.
Ta ló kú? Abúláhàb?
Ẹ̀ka, wọ́n ti kọ́ náà.
Abutọ́lì.
Ẹ ó yẹ ẹ̀ka.
Abutọ́lì ló Abúláhàb ló
Àbútọ́lì, ó yẹ ẹ̀ka, ó yẹ ẹ̀ka.
Ẹ Abutọ́lì sẹ
ní wọ́n pa tàbátì àdá fún.
Ó yẹ ẹ̀ka, ó yẹ ẹ̀ka.
Abutọ́lì nǹkan tá a fẹ́ kẹ́ mọ̀ pé close relative ẹ̀ pé
The following was revealed regarding the prophet.
ẹ̀gbọ́n bàbá ẹ̀.
The following was revealed regarding the prophet asking for forgiveness for Abu Talib
Ẹ bá ní kàtọ́ kẹ wá dájọ́, ṣé ẹ lóyà náà àbí ẹ lóyà sí ẹni?
and some of the companions are asking forgiveness for their idolatrous parents. It is not for the prophet and those who believe to ask for forgiveness for idolaters, even though they are kinsmen, relative, after it has become clear that they are inhabitants of hellfire for having died.
No.
So yeah. So kí ló ń jẹ́ kẹ́ lóyà?
So nǹkan táwa ń sọ ń sìn pé ẹ máa gbọ́, ẹni tí ẹ lọ bí nǹkan ẹ̀ yẹn, kí lẹ ṣe sẹ́ni yẹn báyẹn tó dẹ̀ jẹ́ mọ̀lẹ́bí bí àyà yẹn bàbá yẹn?
Ṣé wọ́n ní kẹ́ ẹ má lọ bí nǹkan ẹ̀ ni? Ṣé wọ́n ní kẹ́ ẹ má Wọ́n ní ẹ má tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ fún wọn.
Kí ni wọ́n sọ? Ah, pamọ́ ẹ lè lọ bẹ́ẹ̀, ẹ lè lọ bẹ́ẹ̀.
Ibo náà ti sọ pé Ibo náà ti kọ́ pé ẹ lè lọ bẹ̀?
Ẹ jẹ́ ms ẹ gbé verse kejì yẹn jáde tó ti ní wọn lè lọ bí òkú ẹ. Ẹ má worry, ibi náà ló wà, 9 náà ni Suratu Tauba. Ah, ẹ gbà mí.
Kí ni verse yẹn?
Quran 984, ẹ gbé jáde, 984. Ha.
Gbogbo nǹkan tẹ ẹ kàn ń jó, ẹ ń wá point tí ò sí ń bẹ̀. Wọ́n ní ẹ má tọrọ dárí.
Wá pè fún yín, mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́, mo fẹ́ kẹ́ ẹ rí àrídájú ni pé èèyàn yín tí ó bá ti ṣe Islam, ẹ lè ẹ gbọ́dọ̀ fẹ́ ní Islam ń sọ.
Kò sáàrí dájú You are not very smart. If you are an intelligent man,
Ah, kéèyàn dẹ̀ máa
kò sáàrí dájú kankan. If you were an intelligent man, you would know that the best way to even fight Islam is not by bringing Quran or Hadith.
And do not
Abdulhafiz, ẹ̀ka no ms àwọn ọlọ́mọ kà.
There are enough terrible Muslims in the world. Tell you example.
Abdulhafiz, ẹ̀ka verse yẹn ṣe pápápá, ó yá.
And do not offer funeral prayers for them or of their dead body. Ṣé ẹ mọ̀ pé Muslim máa ń kírun sókù lára ni? Wọ́n ní ẹ má kírun sókù tí ò bá ń ṣe mùsùlùmí lára.
Ẹ ka kínní yìí náà, ẹ jẹ́
Ẹ̀ka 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 délẹ̀, ẹ̀ka kìíní yẹn délẹ̀, ẹ̀ka.
Quite Okay, for they have lost faith in Allah and His Messenger, and never offer a prayer on any
Ẹ ti fo ẹ ti fo bìkan bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
And do not offer funeral prayers for any of their dead, nor stand by their grave at the burial, for they have lost faith in Allah and His Messenger and died rebellious. So, kí ni issue ń bí báyìí?
Ẹ tú fún wa, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀?
Wọ́n ní ẹ má kírun sára àwọn òkú tí wọn ò bá kí ń ṣe mùsùlùmí.
Ok, ṣé lè lọ sí ọ̀dọ̀ òkú ẹni tó jẹ́ Muslim?
Ṣé mo lè lọ sí òkú ẹni tó jẹ́ Muslim? Kí lẹ
Oyin tí ò ṣe Muslim tó kú, kò bá jẹ́ mọ̀lẹ́bí yín, ṣọ́lẹ̀ lè lọ bẹ̀?
Ṣé wọ́n ní mo lè lọ bẹ̀? No, wọ́n ní àlè lọ bẹ̀. Yes, wọ́n là lè lọ bẹ̀.
Ṣé bí nǹkan táwọn sọ tẹ́ ń ká nìyẹn? Irú èèyàn wo lélẹ̀, like, ah.
Kí lẹ ní ìgbà
Mr.
Orí ẹni yìí kú gan.
Mr.
Ẹgbẹ́ lómi sọ̀rọ̀, orí ẹ̀ kú gan.
Mr. Abdulhafiz, tẹ bá wà nísàlẹ̀, tẹ bá ń gbọ́.
A dẹ̀ fún ẹ nẹ́ẹ̀rì láti 5822, ó dẹ̀ ń jà, ó dẹ̀ ń ah. Orí ẹ̀ dọ́ta.
Nǹkan tí ẹ̀sìn Nǹkan tí ẹ̀sìn orí burúkú yẹn máa ń ṣe, ó máa ń destroy brain. Ó yẹ kó lè ronú, káná ó lè ronú ni. Ó yẹ kó mọ̀ pé Ọlọ́run ò lè ever sọ̀rọ̀ yìí láéláé. Ọlọ́run ò nẹ́sìn náà. Kí ló fẹ́ gbà ń bẹ̀ kó wá máa dàárín ẹbí rú? Olórí burúkú làlá àlá ń dàárín ẹbí rú ni.
Ẹ.